Mo kọ́rẹ́, mo jèrè ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Mo ríre gbáre mú. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́ lọ́nà. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo ríre, mo ríre gbámú. Èrè ọ̀dọ̀ mi gbà ọ́ o. Ire filẹ̀ mi ṣe. Mo gbá rẹ̀ mú, ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀. Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Ìrẹ́dá mi mọ̀, mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ewu má ṣe mo jẹ mi ò lè kọ sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí, orí mi kọ́ o. Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà. Èrè ni mo fẹ́ láyé jámù.
Tọ́ tó bá ní kì í dùn kó pọ̀, kínkín báyìí náà lọ́bẹ̀ òkè o. Ẹ̀yìn a ní rí jù báyìí lọ lórí ètò ti tòní. Tó bá tún di ọjọ́ mẹ́jọ bákan náà, ẹ tún pàdé wa. Ẹ̀yìn mo kí amúgbálẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ti ń mú un lọ́tùn lósì látàárọ̀. Bákan náà mo kí olóòtú ètò mi, ẹ̀yìn pé ẹ kú iṣẹ́ o, ẹ̀yìn ẹ kú àtàárọ̀. Èmi náà kíra mi pé mo kú àtótónu. Ẹ jẹ́ mo máa fèyí ṣe lọ. Ẹ̀yin orúkọ mi ò yí padà.
Ó ti gbàgbé ni.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ń gbọ́ mi látàárọ̀, ẹ jẹ́ á tún máa gbọ́ra wa yé dáadáa.
Idiot mà ní bọ̀bọ̀ ẹ̀ ṣá, ó ti gbàgbé ṣá, ó dẹ̀ ti sign out.
Àmọ́ kí n tó máa lọ kó tó di pé mo sign off, ẹ jẹ́ n jíṣẹ́ ẹnìkan mi, ẹ jẹ́ n jíṣẹ́ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì. Ẹ̀yin bàbá tó bímọ dáadáa, bàbá alálùbáríkà tí ń sọjọ́ ìbí lónìí.
Honestly, ní SARS ní bọ̀bọ̀ ẹ̀. Ọlọ́run yọ ẹ́ tó ṣe.
Ó máa yà á lẹ́nu, á rò pé mo ní jíṣẹ́ òun ní irọ́ ni.
Wọ́n kọ́kọ́ pè lórí fóònù sì máa blast ẹ̀.
Ẹ̀yin happy birthday to you, bàbá.
Wọ́n prove pẹ̀lú oríṣiríṣi drama ṣá.
Ẹ̀yin igba ọdún ọdún kan ni.
So ó tiẹ̀ ṣì máa ṣe lọ́gọ́gọ́ ń dẹmọ tẹ́lẹ̀.
Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé nínú ọlá, nínú ẹ̀mí gígùn àtàìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ yín, ẹ̀yin olólùfẹ́ yín, àkọ́bí yín, ọ̀kan ṣoṣo àràbà yín, òun ló ní máa kí yín. Talẹ́ni tí mò ń ròyìn, talẹ́ni tí mò ń dárúkọ tó ní máa kí yín bàbá dáadáa. Ẹ wò ó.
Ẹ mo mọ̀ babe, mo mọ̀. Mo ti ń bọ̀, nǹkan tí a máa lò náà ni mo lọ get. Ẹ mo fẹ́ wọnú mọ́tò, honestly mo fẹ́ wọnú mọ́tò ni wọ́n ní kó pray kí traffic máa bá kí n lè tètè débẹ̀ yẹn. Tí wàá di sí traffic in no time, àdébẹ̀ yẹn sìn. Yeah, ó ṣe.
Ọlọ́run yọ ẹ́ o, mo gbé òní padà ní kinní yẹn.
Ah,
Ẹ jọ kí wọ́n ní tí mo gbogbo drama tó ṣẹlẹ̀.
mi mọ nǹkan tí mo fẹ́ máa ṣe, nǹkan tí mo fẹ́ máa rò tí mi ò fi ní rántí announce. Nígbà tí mo kọ́kọ́ end program lórí rédíò, báwo ló ṣe fi
Ọlọ́run orí mi fọ́ ọ. Mo fẹ́ bínú pè é ní pé àbọ̀bọ̀ ìwà kí ló ń ṣe ẹ́?
àwọn onífíìmù wọ́n máa pè nǹkan kan ní suspense. Nǹkan tí mo fi ẹ́ sí yẹn torí mo pe mú ikọ́ sọ pé ó dàbọ̀ lórí program báyìí o, mi mọ nǹkan tó lè ṣe.
Oh, excuse me.
Sure. Àwa wà ní àwa náà wà.
Ẹ mú mi lọ.
Happy birthday, Daddy.
Ó jẹ bí ó jẹ bí. How are you, my daughter?
I'm fine.
Thank you very much. You ṣe òwò náà àrùn tó máa ṣe bí. Tó máa ṣe bí lílo àwa. Tó bá tó àsìkò tó yẹ kó ṣe bó ṣe yẹ kó ṣe. Torí ilé ìkọlọ̀ máa gbé. Á dùn, á láàárín. Adẹ́ni rí bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí a gé cake. Ẹ kí ọ̀kan fún wa ní ọ̀bẹ. Ká wá fi yẹn fọ́ champagne.
Yes, yo.
Under my nose nílé náà.
Okay. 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 Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you.
Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip.
Ẹ ṣe gan-an. Máyà tó pọ̀.
Àgbàlagbà ń mutí púpọ̀. Oh my God. Oh my God.
Oh, and you? Sorry.
Yeah, oh.
Okay.
Ẹni tí ó bẹ̀rẹ̀ náà máa tó.
Yes.
Okay. Okay, let's make it toast. Mm-hmm. Okay. It toast to a long life.
Amen.
In good health.
Amen.
And plenty wealth. Happy birthday, sir.
Thank you.
Shorty, shorty, got me bossy, banko, ayakata. Baby, bá mi fi body gbé sókè, sẹ́nsẹ́lẹ́nsẹ́ lókè lókè. Ọmọ bá mi fi body gbé sókè, sẹ́nsẹ́lẹ́nsẹ́ lókè lókè. Baby, where you dey? Don't you run away. Way. Uruke kumaduwe, you dey bust my brain, yeah. Baby, where you dey? Don't you run away. Uruke kumaduwe, you dey bust my brain, yeah. Somebody call on the popo. Girl, you dey make my day follow.
Mo kọ́rẹ́ mo jèrè ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Mo ríre gbáre mú. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́ mo Kọ́rẹ́ mo kọ́rẹ́ mo kọ́rẹ́ mo kọ́rẹ́ lọ́nà. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́ mo ríre mo ríre gbámú. Èrè ọ̀dọ̀ mi gbà ọ́. Ire filẹ̀ mi ṣe bùgbé. Mo ríre lọ́nà, mo fọwọ́ mi gbárẹ̀ mú. Mo gbárẹ̀ mú, ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀. Mo jèrè mo kórè ní tèmi. Mo jèrè mo kórè. Ìrẹ́dá mi mọ̀ mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ewu má ṣe mo jẹ mi ò lè kọ sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí, orí mi kọ́ o. Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà. Èrè ni mo fẹ́ láyé, jámù jèrè tó pọ̀ o.
Ṣèyí, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ jàre.
Mo jèrè mo kórè.
Ṣọ́ra àwọn ọ̀rọ̀ tó máa ń sọ ńgbà ló máa ń múnú bíyàn. Ẹ kí lèmi sọ tó fa ìbínú nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Ìwọ ló ní pé kí n máa lọ sí tòsí ibi tó ní kí n máa lọ, ibẹ̀ mo dẹ̀ ti wà látàárọ̀ nsìn. Mò ń pè é, o kọ́ fìgbà kan ò gbé fóònù, o ò ṣe kan. Ọjọ́ mélòó la fẹ́ ṣe gbogbo yẹn dà? Nǹkan tó yẹ ká kàn sáré lọ ká dẹ̀ padà, ó wá fẹ́ sọ yẹn di nǹkan mọ́yàn lọ́wọ́. Kí ló sọ? Dáhùn jàre, má bẹ́ mi ṣe àwọn eré ipá burúkú tó máa ń ṣe yẹn. Táyì tí wọ́n bá ti wà ní kinní ló máa lọ ṣe rádaràda. Dá mi lóhùn jàre. Kí ló ṣe ẹ́? Mi ò gbọ́. Òun ṣe epo. Òun ṣe epo. Ṣé alákànnì wọ ni? Òun ṣe epo. Kí ló ń jẹ́ òun ṣe epo? Kò má fi àwọn àwàdà burúkú yẹn bẹ́ mi lò jàre. Epo wèrè wo ló ń ṣe? Mò ń gbọ́ ẹ. Wo nǹkan tẹ́mi máa sọ fún ẹ ni pé epo tó ń ṣe lọ́wọ́ yẹn, kúrò nínú ẹ̀kú yẹn, lọ wẹ̀ kó wá máa bọ̀. Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. So ká ní mo ti lọ gba yàrá lẹ́ ń sìn. Ókè, bó ṣe máa pè mí náà rè ipe wọ́n ń ṣe epo. Kí ló máa ń ṣe? In fact, ọ̀rọ̀ tó sọ yóò kò mú ọpọlọ wá náà o, kò mú ọpọlọ wá náà o. So o mọ lẹ́bùn tẹ́mi wà ní? So o mọ kànjí tí mo ti wà ní? Kò dáa náà. Kò wá lánàá ń sìn, òun ṣe bí kinní èyí níta tó tún fi kinní sí, òun ló tún ti sọ pé epo burúkú kan tún ti ń jò. Wò ó, má bẹ́ mi sọ ìyẹn mọ́ jàre. Mi ò gbọ́. Kẹ́mi má pè ẹ mọ́. Àbí ṣó tẹ̀lé àwọn obìnrin wa yìí, àwọn orí pa burúkú pọ̀ lọ́wọ́ olóbùkún ní kẹ́mi má pè ọ mọ́. Tí n bá pẹ́ tó gbé, ayé ẹ̀ ti bàjẹ́. Mi ò ṣeré o. Idiot ni ẹ, tó o bá jẹ́ idiot ni èmi ń pè ẹ, òun sọ fún mi pé kémi má pè wọ́n mọ́. Epo tó dẹ̀ ló ń ṣe, mo lè ní kò ní stop. Ìyẹn tún kọ́. Idiot. Get out, kó lè fún mi kóṣì kóṣì palẹ̀ òṣì mọ́. Wọ́n ti lùṣẹ́. Wèrè làwọn eléyìí yóò ti lùṣẹ́ náà. Tí ó bá lùṣẹ́ tó máa sọ bẹ́ẹ̀ fún mi pé máa pè wọ́n mọ́. Orí ẹ̀ yìí, get out, get out, pa fóònù lọ́dọ̀ ẹ. Mi ò ráyè ẹ. Olóṣì. Àwa máa pọ̀ sókè rajà, àwọn ọmọ gidi wà, a máa tó ṣàṣì fóònù ọ̀dẹ̀. Ike máa gbé lélẹ̀ ìṣá. Bó ṣì lọ kóṣì. Get out, get out, get out, idiot. Olóṣì. Ah, idiot lè ṣá.
Jọ ní sùúrù.
Mo ti kẹ́ gbogbo àì, mo ti lo gbogbo ẹ̀ báyìí. Wèrè ń sọ fẹ́ mi pé òun.
Ok, má bínú jọ.
Ah, jẹun wá, mo ń bọ̀. Kí lórúkọ àdúgbò yìí?
Berkeley.
Berkeley, Berkeley, Berkeley.
Ní sùúrù, kó tó wá kó tó wá Berkeley yẹn jọ.
Mo jẹ́ wá búkì Berkeley jọ.
Obìnrin ṣèyí wo ló ń pè wẹ́ ìjọba ṣèyí tó bá wà pé kò kàn mí ná. But ní sùúrù, obìnrin ní òun menstruate, which is a regular and normal monthly happening to them. Tí èmi dẹ̀ fi pé yẹ kó ti use more by now, tó yẹ kó fa wàhálà mọ́.
Gbogbo ọ̀nà bó oṣooṣù lóbìnrin máa ń rí. I mean, kò yẹ kí yẹn tún fa wàhálà náà. I mean, ó normal fóbìnrin.
Ah, ó lè fa wàhálà náà.
Lọ́nà wo?
Ó lè fa wàhálà.
Lọ́nà wo tó ló ti lẹ́bù?
Ó ṣáà wà nù lé bíbá yín sìn. Ó ṣáà rẹ̀ bu tí mo lò.
Mo rí.
Ẹbu tí mo dẹ̀ lò kò ń ṣe pé ẹbu àwúrè kan kìíní normal pé kí nǹkan lè last long díẹ̀ ni.
Ok.
Ó wá lóhùn wá. Ibo ló fẹ́ kí n máa wọ́ wá yẹn lọ́sìn?
Má bínú, but normally èmi àti ẹ mọ̀ wípé obìnrin gbọ́dọ̀ ṣe lóṣooṣù.
Mi ò sọ pé kọ́ máa Kò ń ṣe jó ẹ̀.
Ẹ̀ṣẹ́jú ẹ̀ ni. Ẹ̀ṣọ́ kó wá fọ̀ sí ẹ̀
Oh shit. Ṣé bóun mọ time tó máa ń wá?
Ìgbà míì ó máa ń dédé wá tí wọ́n mọ̀.
A ti rí traces o.
Ó lè máa mọ̀.
Àwọn máa rí sẹ́ nítorí pé according to pẹ̀lú research tá a ṣe, wọ́n ní tí kìrìyà bá ti fẹ́ wá àdúgbò lọ́hùn, ó máa rìn wọ́n, ó ní bóyá máa ń ṣe.
Ok, nígbà mi shock máa ń fà tó máa ń dédé wá tí wọ́n mọ̀.
Shock wèrè wo?
Ó máa fà á.
Obìnrin mélòó ló ní shock láyé tàwa yìí? Shock wèrè wo?
Ìgbà tóbìnrin sọ pé òun menstruate tó ń torí ẹ̀ka gidi bò rẹ̀, tó wá mì tó mọ́ sọ pé virgin òun, then òun ò fẹ́ ní nǹkan kan pọ̀ títí di alẹ́ ọjọ́ wedding, òun fẹ́ kẹ́nìkan fọkàn, kí ló máa ṣe sí?
No, mi ò gbọ́ ẹ trace ọ̀rọ̀ ẹ kàn bá mi reconstruct ẹ̀ dáadáa, mi ò gbọ́.
Tó bá yẹ pé ẹni tó ń fẹ́ virgin ni, ó wá sọ fún mi pé kò possible kẹ́ ní nǹkan kan pọ̀ until alẹ́ ọjọ́ tẹ́ bá tó ṣe wedding. Ìyẹn ò dẹ̀ tí ní ọjọ́ for now, kí ló máa ṣe sí?
Àbí bí ìgbà tí mi gbọ́ rí ọ̀rọ̀ tó sọ yìí, ó wá kò ní àbò kan ń rò.
Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Ó kàn béèrè ni. Number one, mi ò rò pé virgin wà mọ́.
Kí ló sọ bẹ́ẹ̀?
Ó ṣe ọmọ báwọn ọmọ yóò dùn níwọ̀n, wọ́n ti ṣá wọn ṣá wọn ṣá wọn, wọn nípa àwọn ọmọ yìí, wọ́n ń nà nǹkan kan kò tí ì lè sí.
Ibi tí wọ́n rìn dé.
Bí at age of 15 náà ti ń ba ayé àwọn ọmọ mi jẹ.
Ohun tó bá káníwọ̀n náà ti bímọ obìnrin sàdéjọ 15 wọn bá kan máa ń nà.
Èmi ṣé mo fẹ́ bá a lọ ni? Ṣé bí mi máa tọ́ ọmọ ni mo ti bí, màá dẹ̀ máa tọ́, don't do this, don't do this, do this, don't do this, do this. But tó bá fẹ́ jáde, ṣé màá ní kó má lọ ni? Látìgbà tí wọ́n ti wá gbọ́njú, ọmọ wo ló gbọ́ kó dágbére fún popsi ẹ̀ pé daddy ò mọ̀ ń bọ̀, wọ́n fẹ́ sáré náà mi?
So at 15 sìn kò sí.
Ń bo ló ti fẹ́ rí? Ṣé wàá rí kọ́ọ̀ tó padà bèrè lọ́mìí ẹni pé ọmọ kan tó bá kò ní ò lè bá pàdé, tí n bá ṣe mistake bá lú ẹ̀ pàdé, ọ̀dọ̀ mi ló ti máa kọ́ gbọ́, nítorí máa fi nǹkan sọ́tì fún un àbí kí n fi nǹkan sóúnjẹ fún un. Tí n bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, màá nà débi pé ó máa jí, ó tún máa ìmájì kan sì nà òun àrò kọkọ òun ló ń bòun sùn ni, kò ní mọ̀, kò ní mọ̀. Bọ̀ tí nígbà tó máa fi jí, àdúgbò ti mọ́, kò yẹ. So gbogbo yẹn ò lè bẹ́ mi, kò lè bẹ́ mi lé o. Let me go back to my Bukky Bentley.
Mo jèrè mo kọ́rẹ́ ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Ìrẹ́jà mi mọ̀ mo dáre mọ̀ láyé. Mo jèrè mo kọ́rẹ́. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kọ́rẹ́. Ẹrù ayé mi.
Ṣé o gbọ́ wọn ṣe ló ń fún ọ méjì fún mi nígbà kan? Mo ṣe fi nǹkan sínú ọtí fún báyìí lásán. Mo fẹ́ mo padà lẹ̀ nígbà tí bákà bá pa kinní dàlẹ̀. Ṣé òun gbọ́n fọ̀dà wọn pé yes, ọkàn òun gan ló tún pa òun dálẹ̀. Mi ò ráyè wẹ̀rẹ̀ o.
Mo kọ rẹ̀. O ti mú tọ́jú ẹ̀ kúrò àbí? Àbí? O ti ṣe nǹkan tó fẹ́ ṣe báyìí. Now tell me, kí ni gain ẹ after nǹkan tó ṣe tán? No, kí ni nǹkan tó benefit nínú nǹkan tó ṣe? Tell me now. 5 minutes. That's all.
Ewu má ṣe mú oúnjẹ mi ò lè kàn sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí orí mi kàn ó.
Irú ìwà burúkú wo lélẹ́yìí ọlọ́run? Àbí ṣé kò ní dá kí n yẹra fún kí n má má lọ fi ìwà burúkú tèmi kọ́ Ọlọ́run lọ́rùn? I think mo ní láti yẹra fún Banji. Yes, it's a bad influence. Àbí? Ah, no, no, no. I won't work. Don't work.
Ìwọ ló ní mí, èmi ni mo ní ẹ́. Kò síbi kankan tí mò ń lọ. Ìwọ ló máa lò mí gbó títí dọjọ́ alẹ́. You just hold on for me.
Hold on, hold on till when? Dìgbà wo náà? Ó dẹ́ sọ hold on, hold on. Alẹ́ ìjọ wedding as usual àbòyẹ máa ń sọ àbí? Wo wo wo, àárọ̀ kìí ṣe òkúta o. Ah, mo ti jẹ́rí yàtọ̀ sí pé mo ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. My body demands for it. Kí ni mo ní ẹ fún? I want it ni. Ah ah, ó dẹ́ ṣe hold on, hold on. Dọ́dún wo nìyẹn náà? Ah.
It's okay, baby.
It's not okay o, it's not okay. Jẹ́ sọ nínú kan fún yẹn, kò sí nǹkan tá a ṣe tá yóò ní wí. Ìtàwọn gbogbo ọdún pilẹ̀ wòlìbà ló fẹ́ jájà. Àbí kí là ń bá ká? I mean, ah, olẹ́lómi tó fẹ́ fẹ́ yàtọ̀ sí mi ni.
No.
Ẹ jẹ́ kí ló tí wọ́n fẹ́ tó mi dùn mí. Ẹ̀mí ẹ̀ kọ́ sàfọ̀rọ̀ káṣíkọ́ tá máa ṣe, ó dẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan mi wà ń bẹ̀ ni. Ah ah.
Okay, do you know what? Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ sí ni, ẹ jẹ́ ká ṣe báyìí máa ṣe.
Ṣe fi mí sílẹ̀ yàrá kí ló ń ṣe bọ́yìn ṣe yẹn là ń bẹ́ẹ̀ sọ ni. Adìẹ torí kí ni kò ní dùn ẹ́? I've told you kò ní dùn ẹ́. Máa wá ṣe ni.
Wọ́n ló máa ń dùn yàn gan.
Kò ní dùn ẹ́. Èmi ṣáà ni, èmi ṣáà, ok, tí ìpẹ́ mi máa fi sí kì í ṣe pé máa dùn ẹ́. Ìwọ ló fẹ́ fún ẹ.
Wait, wait, wait,
What is wrong with you now? Calm down. A ní kò ní dùn ẹ́.
wait, Mokore, just wait for me, please.
Listen, wo bí, wo bí. Listen.
Sorry, bó ṣe ṣe yìí. I'll run away from you.
Èwo ni run away now?
I'll run away from you.
Èwo ni run away? Èwo ni run away? Ah! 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 Ah!
I'm sorry. I'm sorry. I'm sorry.
Don't be sorry. Do ni ma sorry kọ bọ́ síbí kò.
I'm scared.
Of what? Mo ní kò ní dùn ẹ́. I will do it small small. Oya come.
No, wait, wait, wait.
Àwọn fẹ́ fọ́ gbogbo lójú pátápátá nìyẹn. Ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀ gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa tù ú ni. Wọ́n á máa bèé ni. Kò sọ́kùnrin tó wà láyé òde òní tó lè gbà irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Má jẹ́ orí bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n á máa tù ú ni. Wọ́n máa tù ú ní, ò ní choice.
Daddy, ṣé kò ń ṣe pé bóyá mo kọ̀ rí pé ó ti ń lẹ́lòmíì níta?
Ah ah, lè fẹ́ yẹn kú. Àní irú position tó wà ẹ̀ tí ò sọmọ kékeré. A lè fẹ́ kú. But lórí tó wà important ni pé máa lo oògùn ẹ̀. Tó ṣáà ń lò.
Yeah, mo ń lò.
Ó wà very important. Kọ́ má jẹ́ ká rí i pé wọ́n tún gbé ọ̀ láàárín àwọn èèyàn, wọ́n gbé ọ̀ lọ dá dúró. Ká gbé àwọn asá fún yàn. Lílo oògùn ẹ̀ wà important.
Daddy, but nǹkan kan ń bá fún mi o.
Kí tó ní?
Ìgbà tí mo check ẹ̀ online, gbogbo symptoms HIV, kò sí kankan tó ń ṣe mí nínú ẹ̀. Mo wá wò pé àbí ó ti lọ ni.
Ṣe kò lọ. Kó mọ̀ pé àrùn kò gbóògùn tó bá ti ń lo nǹkan tó yẹ kó lò, tó ti ń ṣe nǹkan tó yẹ kó ṣe, gbogbo symptoms yẹn kò ní rí náà ni. That's the essence of pé òun lo oògùn yìí. Àwọn kò gbóògùn yẹn tí ẹ bá sì lè máa control ẹ̀, tó dẹ̀ listen sí gbogbo tí àwọn doctors sọ, tó dẹ̀ abide by it. Ó natural kó má feel any symptom. Ó natural because tó bá lọ ta, tó bá ti lè rí pé ó wà lára ẹ̀ tí òun náà dẹ̀ ti feel ẹ̀, ó mì pé oògùn òṣìṣẹ́ nìyẹn. So oògùn tó ń lò ní òṣèlú feel anything.
Okay, well, ó tún ní nǹkan kan náà tí mo tún fẹ́ bá yín discuss.
Okay.
Ẹ mọ̀ pé ṣé rí mo kọ̀rẹ́ bó ṣe wà yẹn, mo máa ń feel fún gan. Mo mọ̀ pé as a man kò easy láti máa lè máa meet pẹ̀lú girlfriend ẹ̀ bó bá ṣe wù.
Nítorí
So I'm now thinking that maybe I should ask him to use condom or something.
kò fẹ́ wá fọ́ ògbẹ́, kò fẹ́ kó sàn pátápátá nìyẹn. Tí ì ṣe pé bóyá boyfriend lásán ló jẹ́ sí ẹ fẹ́ fẹ́ra yín ni, wàá wá máa ní kó máa lo condom, á fúnra pé kinní kan wà nídìí ẹ̀. Ẹ jẹ́ ká filẹ̀ ní the traditional way tá a sọ tẹ́lẹ̀, which is accepted. Culture wa ṣe accept ẹ kó sọ pé virgin ni ẹ until tẹ́ bá ṣe wedding, ò fẹ́ kó fọwọ́ kàn ẹ́. Ìyẹn ṣì wà accepted tí a filẹ̀ bẹ́ẹ̀ yẹn tó ti yẹ. Ìwọ náà máa wò ó. The other thing ni pé kó wò báyìí sìn condom tí ìwọ sọ yẹn, 100% assurance sí lórí ẹ̀. Àbí for instance, o wòran o fẹ́ lá sweet, o bá mú sweet o sọ sẹ́nu láì tú èpo ẹ̀, adùn wo ló wà mẹ́ẹ̀ tó ti yẹ?
Daddy, I'm losing it.
Don't lose it. Remember, AIDS don't kill. Hmm?
As I dey look you through my window, now your voice I dey hear wey dem dey press your yanshi o. And if I try to ask wetin dey happen, you go tell me say na something you wan collect from my pocket o. Oh, you think say I no go know? Hey, you come dey make me feel like say mumu. Hey, I say you think say I be gorilla o. Wait o, e be like say you think say I be mugu.
You no be mugu now.
How that song? How that song? How that song?
Make sense.
You dey alright, you gats take something.
See, e make sense. Ọlọ́run, make I blow your head.
Yeah, Baba.
As you dey here, you go blow.
Ọlọ́run. Yeah. Yeah, positive vibe. Na why I dey like make I dey hang out with you guys. Like, oh yeah, yeah.
Okay, okay, you know what? Jẹ́ ká sáré ṣe fídíò wọn ká jù sí Instablog. Ó ti ẹ̀ Instablog náà yà tó bá gbé. A lè sọ tó bá ṣe lọ.
As I dey walk, I dey go, I don meet many people. Some of them dem was pass. Hey, they go mislead you like a devil. I don't. Oh, my babe don come, eh.
You know say e don come.
Abeg, ma just check am, eh.
Wetin dey worry you now? Èyí má máa tójú àwọn guys mọ́lẹ̀. Tá bá ti jọ wà, má máa jẹ́ kóbìnrin máa distract ẹ̀ from us. Gbàgbé obìnrin, obìnrin wà pa. Àwa yìí la lè gbé ẹ. Ó ti yẹ ẹ́ sìn. Sórí àwa gan ní girlfriend. Ó ti yẹ, àwa náà ní babe. Ó kàn lè máa babe ẹ̀ kan wà kó máa fi yẹn distract.
No, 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 no be so, no be so, no be so, no be so, no be so. Jaguar, I just wan run some package with am.
Baba, call her make she come sit down for here now.
She no fit come now. Jaguar understand now.
Okay, okay, no. Jago, no, no, no. Wetin do you? Bad guy. Ọmọ ìgbẹ́ ìgbà náà kó sì á fún áńjẹ̀dì àbí ìwọ ní ìfẹ́ fún wa. Filẹ̀ filẹ̀ máa ń ṣáà filẹ̀ ló bá di àwọn máa yanjú ẹ̀. Ṣé wọ́n ní Islam ẹ̀? Mo sì ní.
Ẹlẹ́mi. That's good. Oh, that's good. How you doing?
Fine.
Yeah, you're not looking bad, baby.
Thank you.
So what's up? Ah, báwo ni ibi tí o lọ?
Babe, first off, I've got great news for you.
Oh, please, I can't wait.
So, I sent your songs to my uncle.
Okay.
Guess what?
I'm not good at that. Please tell me what happened.
He's in love with your song.
Ọlọ́run ṣé o.
So Yes, babe.
Are you serious?
Let me finish.
Okay.
He called me this morning that he's trying to have a board meeting with the Empire Records.
Empire, Empire, Ọlọ́jọ́.
So apparently, you know, what
Yes. They might choose my song.
Exactly.
Ah, big Empire.
Yes, babe.
Ah, who doesn't want to sign with Empire? Ọlọ́jọ́, please. I need not my disturb nǹkan ènìyàn.
But that's not the problem. But the most important thing
Ọlọ́jọ́, orí mi má takò mí o.
The most important thing that need only àdúrà.
Yeah. Yeah.
You know, with prayer, all things are possible.
Yeah, sure.
So all we have to do is to, you know, pray.
Sure. Ọlọ́run, please, I just want to start praying from now.
Babe, I can't wait for you to become a superstar.
Oh, man, oh, my God. Just imagine me, superstar. My baby. So, yeah.
But babe, Àwọn tó máa ń jókòó tì ń bíbá yẹn, mo ti sọ fún ẹ times down number pé àwọn guys yẹn ò need anything láti bá wọn ṣe. Well, every time tí n bá wá and all, wọ́n máa máa hang out pẹ̀lú wọn. You don't need it, babe.
Yeah, look, I understand. See, these are my niggas. These are the people that believe in my hustle. Ó ti yẹ, so mi kò lè fi wọ́n lẹ̀ báyẹn. Ó ti yẹ díẹ̀ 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 díẹ̀. I can't just leave them like that. But I promise, mama yẹra fún mi díẹ̀ díẹ̀.
Anyways, let's go somewhere and celebrate.
He says, yeah, we need to celebrate this half blessing.
Exactly.
Oh man.
Babe, I'm so Yeah, of course.
Have you listened to that my new song?
I have all your music.
Please play it.
Yeah.
No, jam ẹ, jam ẹ fún mi.
Mo jèrè ní tèmi o. Mo jèrè mo kórè. Mo ríre gbáre mú. Mo jèrè mo kórè. Mo kórè, mo kórè, mo kórè, mo kórè, mo kórè. Mo jèrè mo kórè. Mo kórè, mo ríre, mo ríre gbá mú. Èrè.
Ríre lọ́nà, mo fọwọ́ mi gbárẹ̀ mú. Mo gbárẹ̀ mú, ire ní tèmi.
Ah.
What happened?
Mi mọ̀.
Kí ló ṣe?
I don't know. Mi ò sọ pé kọ́ báyìí. Inú mi, inú mi.
Take it easy.
Ah!
Sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ló jẹ?
Inú ni o. Ń jẹ kankan. Nǹkan tá a jẹ látàbà iná ni mo jẹ. Mo jẹ anything.
Èmi ló ń dúró dúró. Kí ló máa ṣe báyìí tó lọ lọ? Báwo ló ṣe ń ṣe gbogbo?
Ó kàn mú sàrẹ́ nínú ẹ̀kan dàrú. Ó dàbẹ̀ ni wọ́n lọ́ ẹ̀fún mi pọ̀.
Ọmọ kan, ọmọ kan, ẹ jẹ́ ká máa lọ sí hospital.
Èrò jọ fún mi ní few minutes.
Ẹ jẹ́ ká máa lọ sí hospital náà.
Mi ò gbọdọ̀ dìde báyìí, mi ti lè dá dìde.
Ó máa rọ́jú dìde ni. Ó yá rọ́jú rẹ̀, ó yá rọ́jú rọ́jú ṣe ti bọ́. Ó yá rọ́jú ṣe ti bọ́.
Ní sùúrù díẹ̀ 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 díẹ̀. Ah!
Ìbọn kí ló lè tó yìí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Díẹ̀ mọ́ mi sọ nǹkan báyìí.
Ó ṣọ̀pọ̀ ò jẹ́ ẹni ọ̀rọ̀ tẹ̀lẹ́yìn ìgbà yẹn.
Mi ì jẹ nǹkan kan o, mi kò jẹ anything. Ah!
Sorry, sorry, it's okay, it's okay, it's okay, it's okay, pẹ̀lẹ́.
Ẹ kó wọ bàtà mi.
Bí a kò fọwọ́ dìde ìsàlẹ̀.
Wọ́n náà mo dì mú. Yé!
Sorry, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ah! Ní sùúrù.
Sorry.
Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀.
Hello, Daddy. Fine, sir. Adúpẹ́, ó ti ń wà òkè díẹ̀díẹ̀.
Ẹ ń bolẹ̀ wá sìn. Ẹ wo, ṣe sùúrù, ṣe sùúrù. Since tẹ́ ti wà lọ́sípítù yẹn, ara ẹ máa dá, má worry. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Kí ló wà ní ó ṣe wọn gangan?
Ah, ẹ wo Daddy, ó rí bákan bákan.
Ẹ irú inú wo lélẹ̀? Kí ló fa inú ìbá ìtòrí ọ̀lọ́? Ẹ
Ìṣe náà sọ wípé nítorí pé kò kí ń ní sex regularly, nítorí ẹ̀ nínú ṣe ń rún tó tó yẹn. Ṣé nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ ni?
Wo, nǹkan tí mò ń sọ fún yẹn láti máa ṣe o, because o ò ní jẹ́ kí inú lọ́pọ̀ ọmọ ọlọ́mọ. If you claim that you love him so much, then you should be ready to do anything to save his life. Ó sọ yẹn láti máa ṣe o.
Ó better bẹ́ẹ̀ o, because èmi náà ti ń ro, because I can't afford to lose him. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe eléyìí tá a sọ tẹ́lẹ̀ yẹn náà.
Òun dàbá ẹ̀. Ok, tó bá ti jí, jẹ́ n bá sọ̀rọ̀, ṣùgbọ́n màá tún túbọ̀ ẹ̀, màá tún ẹ̀ pé.
All right, sir.
Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀. Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Ìrẹ́dá mi mọ̀ mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ewu má ṣe mo jẹ mi ò lè kọ sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí.
Hello, baby. Sugar pie. How are you, darling? Ó ti ń dúró díẹ̀ láti ẹ̀kọ́. Báwo ni iṣẹ́? Yeah, sure, okay.
Ṣé bèrè yẹn?
Yeah, I'm here because of you now. Yeah, torí ẹ̀ mo ṣe wà ń bí báyìí.
Kò ṣeré wọlé mi.
Mo ti ń dúró díẹ̀ láti nǹkan.
Torí tèmi lẹ́sìn wà mí.
Yeah, darling.
Àìṣọ́ ṣe ṣọ́ pé wà òkè.
Yeah, I'm alright. I'm good for you, you know.
You're normal for who?
For you.
All right, thank you for coming. Ẹ wá máa lọ. Please stand up.
But torí ẹ̀ mo ṣe wà ń bí báyìí now, mo ti ń dúró díẹ̀ láti nǹkan.
Wọ wèrè ilé bàbá ẹ̀. Jíde! Mo ní kò ní wà òkè pa ṣó ṣí eré. Mo ní kò ní wà òkè bó ṣe wà. Ilé yàrá ìyá ẹ̀ ló wà ní. Ilé bàbá làgbà bàbá ẹ̀ mo ní kò ní.
Farabalẹ̀, kí ni inú torí ẹ̀ mo ṣe wà náà, kí ló tó ṣe ń pariwo?
Ṣé mo fi Ọlọ́run ọba tó dá èmi àti ẹ̀ṣẹ̀ lẹ́rìí tó bá Àbí tọ́wọ́ ẹ bá kàn mí, tó bá gbọ́rọ̀ mọ́ pèmí, máa gbá etí ẹ̀, ò ní gbọ́rọ̀ mọ́.
Ṣé mo pọ̀ lójú ẹ̀ ni?
Kíni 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 kíni? Ọ̀hún dà, ọ̀hún dà, kíni kíni náà dà? Ṣé kò jù báyìí lọ? Ṣé kò jù báyìí lọ? Gbogbo ẹ̀ bóyá tó yàn ọ́ yà bọ́ síta.
Ṣáà ń jà ní.
Bọ́ síta.
But you know.
O fẹ́ kú ṣá.
Wọ́n ní ìwà kú ti sanwó ẹ̀ fún mi, wọ́n lọ sí tó ṣe ọ̀rẹ́rù tó pọ̀ ò lè bẹ́ẹ̀.
Look at me. Ó jèrè. Ó tún wà. Imagine, Mojere. You have to pay an idiot to come and have sex with me. Why?
Baby, I'm sorry. Mo kàn ní kí n help her out ní ìgbà tí èmi ò wà in position láti lè ṣe.
Oh, don't be ridiculous. Don't be ridiculous. Ojú mi, Mojere, I am not complaining. Woman, I love you. Mo rí ẹ bẹ́ẹ̀ kí n tó fẹ́ ẹ bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fi gbà kankan complain fún ẹ. Ṣé orí tí mo bá nídìí obìnrin, mo pé tó mo dẹ̀ dá tún lọ́mọkùnrin. I know where to get if I want or I need sex. Mi wà ní ìjẹ́kù lọ máa hire one idiot for me. Why would you do it? Listen, nǹkan kan tó máa ń múnú mi dùn jù láyé ni ọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ni kò gbọ́dọ̀ gárùn wò. Whenever I remember that, ó máa ń mú inú mi dùn, ó dẹ̀ máa ń bomi tútù sọ́kàn mi. Look, Mojere, I love you. I love you so much. Not because I do not want to cheat, but it is not in my frame to do it. Kí ni mo ń wá lára obìnrin tọ́lọ́run fún ẹ? Àṣejù ni. Listen, my body, my soul, and everything belongs to you. And that is forever. And that's a promise.
Èrè ni mo fẹ́ láyé jámù.
Are you sure?
Jèrè tó pọ̀.
You know I love you.
Mo jèrè.
I love you too, baby.
Back in the days, they never used to call, but now when they see us, not to run, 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 follow we. Why? I don't know why, maybe not because then they see us for TV. Why? I don't know why, where you been there, when no who they blow me. Why? I don't know why, I don't know. Láyé ìgbà kan wọ́n ní tẹ́ṣin bá máa wí, alóhùn ṣálọ́gà tó bá jẹ́ tèrè sísá, ṣùgbọ́n nígbà yẹn màlúù mi gan sáré, okùn ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún àtẹ̀sìn wọn tó sáré àti màlúù mi tó rìn tó gbọ́ ẹ gbogbo ẹ̀ ká fi gbá yìí náà ní. Ṣùgbọ́n nísìn èrè ẹṣin gan wọ́n ní kò ní ìmọ̀, gbogbo ara màlúù mi ló ti wá di dọ́là.
You can enter studio, no worry.
Ah, wetin dey do that? You get one new song like this wey I just do. Ah, I record am for your phone now. Bá mi play am for your phone.
I no that one again. Sing am. Shebi na you get the music. Sing am now.
I record am for your phone now.
Make I give you beat.
Beats wey you wan give me wey song no dey.
Okay. If I give you beats, inspiration.
Oya, má gbé wá. Yeah. Owó tí màá ta ẹ̀.
Inspiration don go.
Ah. Jago, Jago, tí ọkọ náà, wetin we do? A kàn freestyle tiwa ni na, wetin we do? Kí la ṣe? Kò sí ọ̀kẹ́ máa ra kí ló ṣẹlẹ̀?
Oh. Yeah. That's right. Hey, Mr. Man. Oya, you are under arrest.
Jago, Ibo.
You are under arrest. Mr. Man, move like this. Oya, follow them.
Ah, ẹ wo, mi ò rí. Ọwọ́ ẹ ṣẹ̀gẹ́ orí ilẹ̀.
Ewu má ṣe mú jẹ mi ò lè kàn sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí.
Hello? Hello, uncle. Dípò ni o. Ó ṣe pè mí tán ni nísìnyí pé àwọn ọlọ́pàá ti lọ arrest ẹ̀. Rárá, kò ṣe kankan. Ah, ẹ wo, kò yé mi o. Wọ́n ní pé òun àti àwọn guys kan lọ́jọ́ arrest kankan, pé àwọn guys yẹn criminal ni wọ́n. Ẹ nítorí pé wọ́n káàbọ̀ mọ́ wọn lára ni. Bẹ́ẹ̀ ni sà. Lions Gate Police Station. Thank you, sir. Ẹ ṣé. Ah.
Ọlọ́run o, Dípò.
Jọ, ṣé torí pé wọ́n mú boyfriend ẹ ló ṣe mú àyà tó kó sókè báyìí? Ọlọ́run má jẹ́ kó parẹ́ nítorí ọkùnrin.
Ìwọ ṣe máa ń sọ̀rọ̀ bẹni tí orí ẹ̀ ò pè ná. Ó fẹ́ wá jẹ́ kó máa jọ òwe Yorùbá tó sọ pé ẹni tí ò ní rẹ ni kò lè mọyì ẹni. Ẹ ó wá sọ fún mi pé kémi máa káyà sókè. Where is boyfriend? Mo ní kí n má káyà sókè. Tó bá yẹ pé oní Dípò ni ò ní káyà sókè lórí ẹ̀ ni. Wọ́n bá mi sọ̀rọ̀ bí ṣe tí mo pé ò lọ́rọ̀ gidi láti bá mi sọ kó shut up. Ṣó ti gbọ́?
Ọmọ reason tí mi ò ṣe ní shut up nítorí pé òwe Yorùbá tó sọ yẹn kò lè ṣẹ mọ́ mi lórí, torí mi gan ní boyfriend tèmi, mi ò dẹ̀ gbèrú sórí. Irú yìí dẹ́kẹ̀ ní báyìí, wọ́n ń pariwo lórí boyfriend báyìí báyìí báyìí. Tó bá yẹ pé bàbá tó bí ẹ lọ́mọ ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí, mo sọ pé ò ní pariwo tó yìí. Àbí kí ló dé? Boyfriend, oh, ò mọ nǹkan kan. Ṣáà má ṣe rẹ̀ léṣe.
Dípò, wo má dá sí mi, tó bá mọ̀ pọ̀ lọ́rọ̀ gidi má dá sí mi, jẹ́ kí n ṣe tèmi o.
Kí mo ti gbọ́.
Ọkọ ẹ̀ pè mí padà, ẹ pè mí. Mi ò tẹ̀lé drive mọ́ báyìí. Mi ò lè drive, ṣé wàá wá drive?
Tó bá jẹ́ ọkọ ẹ̀ Wá drive nítorí kí ni?
Jọ wá drive. Yeah.
Báwo ni mo kọ́ rẹ? Yeah, tó bá ṣetán lọ́fíìsì, kó tó darí sílé, sáré àlọ́ lọ́wọ́, ṣùgbọ́n ó ní ìwà mo fẹ́ bẹ̀rẹ̀ sọ. Okay. Bye. Ah, no.
Uncle mi,
Ẹ́
ẹ kú iṣẹ́.
ṣe.
Mo fẹ́ bá yín sọ nǹkan kan mọ̀ ni.
Ẹ kí ni ẹ?
Ó tiẹ̀ lálàá kan ní ìjọba.
Wọ́n ló mọ ibi tó sùn sí tó fi ń lálàá irú àláwọ̀. Ló ṣàlàyé.
Kò ń ṣe ń pa mi, ẹ̀yin mo lálàá sí.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Ẹ báwo làlá náà ṣe lọ?
Mo lálàá sí.
Mo kọrẹ́ mo jèrè ní tèmi o. Mo jèrè mo kọrẹ́. Mo ríre gbáre mú. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́ mo kọrẹ́ mo kọrẹ́ mo kọrẹ́ mo kọrẹ́ lọ́nà. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́ mo ríre mo ríre gbámú. Èrè ọ̀dọ̀ mi gbà ọ́ o. Ire filẹ̀ mi ṣe bùgbé. Mo ríre lọ́nà, mo fọwọ́ mi gbáre mú. Mo gbáre mú, ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀. Mo jèrè mo kórè ní tèmi. Mo jèrè mo kórè. Ìrẹ́dá mi mọ̀ mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ẹ̀wù má ṣe mo jẹ mi ò lè kọ̀ sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí orí mi kọ́.
Ah, Lord, my life is complicated. What do I do? Tí mi ò bá marry, mi ò lè rí gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí mi gbà. Tí mo bá dẹ̀ tún wá marry, ọjọ́ yẹn ni gbogbo ẹlẹ́yà mi ló máa hàn síta gbangba. Gbogbo nǹkan tí mo bò tí mo fi pamọ́ látijọ́ ẹ̀. Ọjọ́ yẹn ni gbogbo èèyàn máa mọ̀ wípé mo wà HIV positive. Àbí ẹni tí mo ti ń parọ́ fún látijọ́ ẹ̀ pé tó bá da lọ́jọ́ wedding, tó bá da lọ́jọ́ wedding, òun ló máa lè ṣí mi láṣọ. Ẹ jọ̀ọ́, ṣé tó bá tún wá da lọ́jọ́ wedding, ṣé màá tún wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́?
Ah. Ọlọ́run dè ṣàánú mi. Ṣàánú mi. Eh? Ah. Hello, Daddy. I'm okay. Okay, thank you, Daddy. Thank you. I am fine. Okay, sir. Thank you.
Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀.
Ah.
Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Ìrẹ́dá mi mọ̀ mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífú.
Ah, Baby, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣé o ṣàṣe nǹkan kan fún ẹ?
Mo jèrè mo kórè.
No, I'm okay.
Eh? Sorry.
Kò tí máa ń sọ nìyẹn. Ọmọ ọ̀sán ni ẹ, wọ́n ló máa kó gbogbo bá yẹ all the time.
Pẹ̀lẹ́.
Torí láìpẹ́. Since I was born, close to about 40, mi ì dé station yìí láyé mi. Ìwọ iná ni all the time. Ṣé wọ́n tí wà tó wà ní school wọn náà lọ́wọ́ gbé mi dé station tí mo wá wù ẹ́ mẹ́? This is your second time. Ẹ ṣé ìwọ nìkan ni? Are you the only one? Ìwọ ni máa ń kọ́ kọrin ni gọ́rọ̀gọ́rọ̀gọ́rọ̀. Mo wọ́n ẹ gbogbo àwọn tó ń bá rìn ọ̀rẹ́ kan kágídí borí ó ṣe kan ó ṣe pé wọ́n kọ́ gbà ẹ́ nígbà tí.
Ṣé mi ò kí ń sọ?
Tọ́wọ́ ò bá jẹ́wọ́ fún ẹ pé òun ṣara wọn, ibo ló kó bá wà? Ẹ jẹ́ wọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí ó bá sóhun màá abandon ẹ síbi, màá yẹ kó fi ìyà yẹn jẹ ẹ́ dáadáa. Ẹ̀kọ́ tá a kọ́ ẹ lé wọ́n bá mi kọ́ ẹ ta. Ẹ wọ́n ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ kiri ẹnu ẹ̀gbọ́n òka ẹnu ẹ̀bẹ̀ òka ẹ, ṣé wọ́n ló máa ń kọ́ kọrin ni? Are you the first musician? Àwọn àdúgbò náà tó ti blow tó máa ń gbọ́rọ̀ sáwọn òbí wọn lẹ́nu kẹ. Kí ló nǹkan náà? Ìyẹn ni wọn náà ló kọ tó sọ di bàbàrà. Tó lè bá ewé tó lè bá ẹ sọ̀rọ̀. Ẹ àwọn táwọn ìsìn àwọn lẹ́mẹ̀. Àwọn lẹ́mẹ̀ ó jẹ́ kí tó jẹ́ pé agbára ọmọ mi parí secondary school, ó jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi anyhow. Mi rí nǹkan kan sọ. Iṣu ẹni tí mo ní tọwọ́ mi pé ó ń jèrè ọ̀rọ̀ lára mi. All because of you. Ọlọ́run ló jẹ́ o, ìwọ ló jẹ́ kí n dìde sí o.
Ẹ ṣé gan ni.
I'm ready to abandon you here.
Ẹ má bínú.
No, it's fine, it's alright.
Thank you, God bless you.
No, it's alright, it's alright, it's fine.
Ẹ jẹ́ ká máa lọlé.
Ìwà ìta lẹ ń lọ, ibo lẹ ń lọ? Ibo lẹjọ́ ń lọ? Ó jẹ́ bọ́kíní tó wọ̀. Tọ́wọ́ ti bí bá tiẹ̀, wọ́n lọ 20 years kó nù èjì ẹ̀. Ó jẹ́ wọ́n sígílẹ̀ àgbọ̀dá bọ́ sọ́nà kan. Ó kó lọ́nà fún mi.
Mo rò pé
Artist yẹn tó bá ti ní wọn kò sọ bẹ́ẹ̀ fún wọn, ó rò pé kí ni?
Mo rò pé àjọ padà sílé.
Ọlọ́run ò jẹ́ kájọ padà. Tó bá ti ní wọn tó bá ti sọ̀kọ̀ pé sọ wá ní àmàlà.
Mo kọrẹ́, mo jèrè ní tèmi o. Mo jèrè mo kọrẹ́. Mo ríre gbáre mú. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́ lọ́nà. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́, mo ríre.
Ìwọ ni kó má fi ronú para ẹ because you are living a normal life.
Doctor, I'm not living a normal life. I'm not fine. I'm not normal. Mi ò wá okay. Mo kàn try láti manage ara mi ni. I'm not enjoying my life. Ó ṣe bí gbogbo àwọn ẹgbẹ́ mi ṣe ń lo life wọn ni mo ṣe ń lo tèmi yìí. Every day inú ìbànújẹ́, ẹkún, ìrònú. Ẹ wò mí bí mo ṣe rí rádaràda. Mi ò gbádùn ayé mi rárá. Ó ti sú mi. Ó ti sú mi, doctor. Ẹ wo nǹkan tí mo fẹ́ ṣe ni mo ti sọ yìí. Mo kàn ní láti fi tó yín létí ni. Mi ò dẹ̀ fẹ́ kí daddy mọ̀ nípa ẹ̀.
Sórí nǹkan tó fẹ́ ṣe yẹn kò sọ́nà ńbẹ̀. Yes, kò sọ́nà ńbẹ̀. Okay now, nísìn tó bá jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ló wà HIV positive, ẹ kí ló fún ẹ l'assurance wípé ìjọba ò ní camp ẹ, ò ní ní freedom, wọ́n kàn máa kéje síbì kan ni. Kí ló fẹ́ ṣe yẹn fún?
Ẹ wò ó, ṣe rí, tí gbogbo èèyàn bá fẹ́ mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kó mọ̀. Ó better kí n jẹ́ káwọn èèyàn mọ̀, káwọn èèyàn tó nífẹ̀ẹ́ mi for real kí wọ́n dúró tì mí ju kí n máa live fake life lọ. Èmi nìkan ni mò ń dáná sí kíní nínú mi náà, and it's killing me gradually. Ẹ wo, ṣẹ́rí, èmi máa lọ sọ fún Mokore. Bẹ́ẹ̀ ni, I'm gonna tell him. Mi ò lè máa keep kíní lọ fún títí láéláé. Tí bá sọ fún tán, tó bá nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀, tó dẹ̀ fẹ́ gbà mí bẹ́ẹ̀, tó fẹ́ fẹ́ mi bẹ́ẹ̀, fine. Tó bá dẹ̀ sọ pé òun ò ní fẹ́ mi, òun fẹ́ fi mí lẹ̀, Fine. Á jẹ́ pé màá jẹ́ kó free ni, èmi náà lè free.
Jẹ́ kí n sọ other side ibẹ̀ fún ẹ. Other side tó wà ńbẹ̀ ni pé tó bá sọ fún Mokore ńsìn, tó believe pé ó máa fẹ́ bẹ́ẹ̀, ó máa gbà ẹ́ bẹ́ẹ̀, tí ò bá gbà ẹ́ bẹ́ẹ̀ nǹkan, ó máa sá lọ mọ́ ẹ lọ́wọ́. Ení nìyẹn, ó máa kàṣẹ, gbogbo aráàlú á gbọ́, wọn á mọ̀ wípé ó lárùn kò gbógun lára. Tí gbogbo èèyàn bá wá mọ̀, ó máa dọ́dọ̀ ìjọba. Like I said earlier, tí ìjọba bá gba ẹ mú báyìí gbẹ, ó dibi tó ń kó àwọn tó lárùn ẹ kò gbógun sí. Ṣé ìyẹn máa pè ẹ́? Àwọn tí jẹ́ wípé ẹbí ẹ̀ náà jẹ́ bí daddy ẹ náà, ò ní rí wọn mọ́. Ọkọ ẹ tó ń sọ̀rọ̀ yìí náà ò ní rí mọ́. Wá wà wá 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 wà lonely. Ẹ life ẹ máa wà miserable jù báyìí lọ because o ò ní ráyè àti máa move up and down. Think twice, mo ríre, think twice.
I'm tired. Ó ti sú mi. Mi ò mọ wá ìtọ́nà nǹkan ṣe ń fojú mi rí gbogbo nǹkan báyìí tí ò ṣe pa mí lẹ́ẹ̀kan náà kí n máa.
Ọlọ́run ò nípa ẹ. Má rò bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀, mo jèrè. In as much as tó ń lògùn ẹ déédéé, wọ́n wà òkè. Ẹ kò ń ṣe àrùn kò gbóògùn tó ń pariwo mọ́ o, ó ti ní kí ọ. Ẹ ìwọ ni kò take life ẹ, kò take ẹ easy. Má nira ẹ lára, ṣùgbọ́n má nira ẹ lára o. Má ṣe nǹkan tí ò normal débi pé ó máa yọ ẹ́ lẹ́sẹ̀ sílẹ̀, ṣùgbọ́n then remember, inú igbó làdẹ́tẹ̀ ń gbé o. Kò ní sáyè àǹfààní òun gbé láàrin ìgboro mọ́ o. Remember, ọkọ tó ń torí ẹ̀ ṣe yìí ń sìn á fi ẹlẹ̀ o, wọn tún ní jẹ́ kó rí. Ṣé o ti gbọ́? Take it easy, my friend. O ti gbọ́? Just take it cool. O gbọ́? Pẹ̀lẹ́, kó rọra máa lọ jẹ́jẹ́, ṣùgbọ́n.
I'll give you a call.
No problem. All right. Go take care. Bye.
Kí ló ṣe báyìí lọ? Kò ríran ni. Èmi ni mi ríran. O ní o fara gbá mi, kò ríran ni. Èmi. Àbá, èmi ni mi ríran. Èmi ni mi ríran. Èmi.
Oh girl, tó bá ní ẹ máa kí mi lè máa jiyàn.
Mi ṣe ní wá wá, àwa kí ẹ̀ náà, gbà tó kéde ẹ̀ lò wá bá Muhammad. Muhammad tí wọ́n dẹ̀ tí wá bá òkè ẹ̀ ni. Bí mo bá ẹ sọ lọ́jọ́ sí òṣèré kò pọ̀. Listen, listen, tó bá change, àǹfààní ara ẹ̀ ni. Wọ́n ló dà wá nù. Ẹ̀ kò sígbà tó bá wà táwọn ò wá ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, sùn ni o. Káàkiri káàkiri káàkiri, shows here and there, interviews. Okay, mo ìwà yìí, ìjẹta ni mo ṣe dé láti Jos. So, nǹkan tó fà á nìyẹn.
Àbúrò mi ni superstar.
Bàbá!
Superstar.
I'm going there.
Mi ò lè wait. Kí n tẹ record label gidi kan tó lórúkọ tó lówó lọ́wọ́. Wà mí sáà ní
Àmì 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 yẹn náà ní kókó ẹ̀gbọ́n.
Kọ́nà yẹn dípò nílé ẹ̀ ṣáà àwọn young boys ó kọrin. Ẹ̀rọ mi ò lo 20 minutes ó gba 3 million. Ó wà ní entertainment yẹn. Ó wà pé ara lágbára náà láìpẹ́ láì jìnnà máa ṣẹlẹ̀.
Àmì bàbá.
Ó máa ṣẹlẹ̀ lágbára náà.
Àmì o, àmì o.
Àmì o. Ó tẹ̀ ti ṣe é ṣe lágbára Ọlọ́run. Fine. Ah, uncle, ẹ káàsán sir.
Báwo ni?
I'm fine.
Àti pẹ̀lú ọkùnrin mẹ́ta. Báwo gbogbo ẹ̀? Ọwọ́ òbèrè mi o.
Ah, mo máa ń béèrè yín.
Ọwọ́ òbèrè mi.
For real, mo máa mo dé.
Every time èmi máa ń béèrè ìwọ ọwọ́ òbèrè mi.
Mo máa ń béèrè yín sẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹbí, mo máa ń béèrè yín.
Ó òjíṣẹ́ nìyẹn o. Kágbà fún òun ni òjíṣẹ́ kágbà fún òun
Anyway, I'll take the whole.
Ká darí ẹ̀rọ ìgbẹ́ ẹ̀rọ ọgbà.
And uncle, mo fẹ́ dúpẹ́ ọjọ́ sí o, ẹ ṣeun gan ni.
Ah, kò tọ́pẹ́, kí làwọn fúnra fún. Kò tọ́pẹ́.
So what's up?
Uncle sọ pé tó bá ti di next meeting, kò make sure pé ó wà níbẹ̀.
Ẹ̀gbọ́n, ó ní kí wá next meeting.
Yes, baby.
Ẹ̀gbọ́n, ah, mo ti ń wọ mi.
Mo máa wọ́n máa wọ̀ bẹ̀bí gáàdì mi.
Fúnra mi.
Mo máa wọ̀. Lẹ́nu wọn mo máa wọ̀.
Empire Records.
Same Empire Records.
Nísẹ̀ ni ẹ wà bẹ́ẹ̀. So, uncle ẹ̀ yẹ, so wọ́n ti gbọ́ orin mi. So, wọ́n fẹ́ bá mi ṣe deal.
And he's in love with his sound.
Tọ́ bá ti bá mi jókòó, tọ́ bá like ẹ̀ báyìí, I mean,
Ẹsẹ̀ ní ìgbà ìwúrọ̀ wa kò má gbàgbé. Congratulations. Congratulations.
oh, so
Congratulations. Congratulations.
when, so how be?
Hello, hello, farabalẹ̀.
Because as it is now,
Má lọ gun ọ̀dọ́ òun yẹn o. Wọ́n á ní kó máa lọ sáyẹ̀nsì ibi tí mánéjà yẹ kó sáyẹ̀nsì yẹn ó farabalẹ̀ dáadáa o.
Ọ̀fẹ́ lọ sí.
Ẹ congrats.
Really?
I'm really happy. Thank you very much. I'm so happy.
Ẹ̀yà ó yẹ kí ṣe wá ní mọ́ náà dáǹsì dáadáa.
Expect God and
Eh?
Ṣé wà ní?
Ẹ wo, mo ti ń try díẹ̀ díẹ̀.
Ẹ try.
But tẹ́ bá ní kí n dáná sí Indomie lè máa jẹ.
Ẹ̀rọ mi fáwọn tó mọ́ àlẹ́ mi jẹ́ pẹ́ súpì Indomie
Ó ti mọ̀ sí o.
Ẹ mo ti ń try.
Ó ti mọ́ sẹ́ǹsì, ó ti ń gbẹ mi, iṣẹ́ tó ń jí mi bí ègbò.
Ó ti yàtọ̀.
Ẹ ṣó lè gúnyán?
Ṣé kí n try ẹ̀?
Iyán kọ́ ò mọ yán gún.
Ẹ kò possible.
Ah ah, ẹ wá párọ̀. Ẹ wá párọ̀.
Kò possible.
Ó sọ sí ní sẹ́ẹ̀.
Ẹ jẹ́ bá yín ṣe Indomie.
Ọ̀rọ̀ wá gbé lọ jẹ lọ́ọ̀ṣì òkè. Mojere, what are you thinking about?
Nothing. Just thinking about some things. Definitely not you.
Mojere. Ṣé òkú ọjọ́ mẹ́ta ti kúrò ní àjèjì sáré o? I know you very well. Nǹkan tó bá fi mú ẹ tó fi ń ronú yẹn, that means you are up to something. Ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ tèmi ló ń rò?
Well, I'm not happy. Honestly, Mokore, I'm not happy at all. Báwo ni daddy ṣe máa fi training ẹ̀ sásìkò birthday? It's not fair. Ó ṣe jẹ́ ìsìn ló ní láti travel.
Baby, duty calls and we have to obey.
Baby, what duty is that? Ṣé kò lè wait ni till after your birthday?
You know what? You know what? Lágbára Ọlọ́run. Ilé ò ní jẹ́ àṣemọ́.
Àmín.
Many more birthdays ṣì máa wà. I mean, gbogbo plans tó ní tábàlẹ̀ execute ẹ̀ nísìnyí. I mean, by next year you can do that. And moreover, and let's hold on.
So kí wá ní ká ṣe níyẹ̀?
However, tí mo bá dé, a ṣì lè ṣe birthday mi náà, a kàn máa fi ṣe throwback birthday ni. I mean, we still have the same fun.
Maybe kò lè dàbí.
Birthday tèmi sì wọ̀. Ọjọ́ yẹn gan ló jẹ́ kí n lè concentrate pẹ̀lú training mi níwọ̀n tí mo mọ̀.
No, a máa ṣe video call through ni.
All through ni ọ̀rọ̀ wà bí kì í ṣe àwọn APC tí ni. But honestly, I'm gonna miss you.
Ah, video call. I'm missing you already. Honestly, maybe we should even go together.
Ah ah, kí ló lè ṣe yẹn ṣé mo sá lọ? I'll be back soon.
Oh, sister, ẹ má bínú sí wa.
Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé à ń ṣe mastering job of one of our talented artists in town, Dipson. So tó bá ṣe tẹ̀ máa wọ̀ sínú studio.
Okay, no problem.
All right.
Okay. But mo pè é náà ní pẹ́ ṣá because èmi náà ní ibi kan tí mò ń lọ.
Ẹ má bínú sí wa, wọ́n ti wà bẹ́ẹ̀ tipẹ́, wọ́n ò ní pẹ́ ṣetán.
Okay.
All right.
Please, can I get somebody to help me get something or something?
Bí ẹni lè ṣe jáde ń sin kò ní pẹ́ dé, lọ get nǹkan náà ni.
All right.
So when she's back, then thank you.
Okay.
Welcome. Are you feeling the vibes now? The song and everything.
That's cool.
You're beautiful.
Oh, thank you.
Dipsy bàbá o, àgbàlagbà, èèyàn ọmọ Tizzy, wàá gbà yìí, talented, àwọn ilé ọ̀gá mi.
What's up, Papa? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé o mọ̀ yàn?
Àbá you go drop something o.
Bíbí yìí kọ́.
Na she be that. Sure.
No, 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 that.
Which guy?
Are you the one?
Hello, good afternoon.
Oh.
Hello, good afternoon. How you doing?
My name is Mojere.
Ah, Dipo.
Ẹ má bínú, ṣé ẹ̀yin ni ẹ̀ ń kọrin nínú ilé yẹn?
Oh yes.
Yeah, Dips.
Oh, wow. You have a very cool voice.
Oh, thank you. That's what's up.
Dipsy bàbá o.
Yeah, actually.
Gbogbo bá ṣe jókòó sí ibà akọ̀ ń gbọ́ gbogbo vibes yẹn ń bọ̀ òkè àtàlẹ́ni tó ń kọrin yìí.
Yeah, that's me.
Actually, èmi náà wà into music somehow. It's just that I don't sing, but èmi máa ń compose orin.
Okay. Okay. Okay.
And Bá love láti máa kọrin, but I'm not really blessed with the voice.
Then please don't venture into it because àwọn kan wà Ọlọ́run ò fi rán wọn. Àwa Ọlọ́run fi rán wa ni. That's why we're here. That's why they call me Dipson. And that's why you like my sound.
This is baba.
That's what's up.
I dey feel every time.
Well, Mr. Dipsy, I mean, mind bóyá èmi àti yín bóyá a lè jọ ṣiṣẹ́ somehow.
Oh, okay. It's no problem. Since you do the writing, then I'll help you out with the singing. No problem.
Okay.
Let's see what you got.
Okay, no problem. Let me have your contact.
I will just give you a tryout because I'm more who is who. Ọlọ́run lè ní kí o ní nǹkan gidi tó fẹ́ offer. I come, go. Sọ fún ẹ̀ bá gbé kọ́fù wa.
All right, hold on.
So irú eléyìí, ó ní wọ́n ṣe, ó ní part. So when you tó bá fẹ́ part òun, ò ní wà fún ní solo ending. So wàá jẹ́ kí ó tí understand, wàá jẹ́ kó ní rhymes. Bí ó lè tó kàn sí yìí, every day is not an holiday. Eh? My life is like a subway. Kò tí yẹ because o gbọ́dọ̀ jẹ́ kó ní ẹ máa ní melody, kó ní àwọn expensive touches, àwọn touches tó yẹ pé táwọn èèyàn bá gbọ́ rhymes. Ó ti yẹ irú eléyìí nísìnyìí, oh, it's not that bad for like bó ṣe bẹ̀rẹ̀ ni. So like when every day is not an holiday, my life is like a subway. Oh yeah, just say it after me, let me hear.
Every day is
Oh, no, clear your throat.
Every
Take a breath in, take a breath. Yeah, oh yeah, now.
Every day is not.
You want to do this thing. Believe in yourself. Eh, mama, jírí wo kò ń ṣe nǹkan tó le. Ó ti yẹ ó tún túraká gan, òun ṣe òun stiff bákanbákan. You look, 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 look. If you want to make it big in this life táwa yìí, ò ní máa stiff báyìí. And you have to be free. Ó ti yẹ jọ̀wọ́ ara ẹ̀. You understand what I'm saying? So when tó bá ti jẹ́ kí gbogbo nǹkan kókókókókókókó, people would find it very difficult to relate with you. Kò yẹ nǹkan tí mo sọ. Okay, for instance, this with me at tennis, look at the distance between us. Too far. Kò yẹ. Because o ti ń stiff ju, o ti ń mú gbogbo ẹ̀ kókókókókókó like now, wò ní you will come closer, like okay, wo tàbá fi ṣe fídíò nísìn, irú part orin tí ó wà nínú kí yẹn ó ní ẹ, "In the middle of the night, He woke me and moves close to me." Tó yẹ pé fídíò ni, if it is tó yẹ pé irú àwọn fídíò tá a fẹ́ gbé fún àwọn Clarence Peter, àwọn Unlimited, tọ́lá àwọn náà lè ya fídíò mi. Ó ti yẹ tá a fẹ́ gbé irú nǹkan wáyé báyìí, tó bá tó yẹ pé ìwọ ló fẹ́ gbé chorus yẹn. You understand what I'm saying? So he moves close to me and gets.
Stop it! Dípò, what's all this?
All what?
Kí ni nǹkan tó ń try láti ṣe pẹ̀lú mi? I don't understand you.
Which of the whole thing?
What do you mean, which of the whole thing?
Which of it? Which of it? Kí ni nǹkan tó understand? Nǹkan tí mo sọ ń pa ẹ nìyẹn. You're too rigid. You're too stiff. Oh, loose. Oh, free. Oh,
Excuse me, please. Excuse me. Tí ó tó yọ lọ.
Okay.
Ah, má fi nù mí mọ́mọ́ jẹ. Ṣé nǹkan tá a wá ṣe ń bíbá yìí nìyẹn? Èmi náà ti ń watch ẹ láti ẹ̀kan náà, mo ti ń wo gbogbo moves ẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé reason tó ṣe gbé mi wá sí hotel ni? Ah, okay, now I get it. Èmi náà wò náà pé okay, kí ni nǹkan tá a fẹ́ wá ṣe lóòtẹ́ẹ̀lì? Ah, ṣé bá a sọ pé a fẹ́ discuss business ni, o dẹ̀ ní ká máa bọ̀ lóòtẹ́ẹ̀lì. Àwa dé bíbá ẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe. I don't like it. Please stop it.
Look at you, look at you. Máa gbọ́ nǹkan tó ń sọ. Máa gbọ́ nǹkan tó ń sọ. And you want to make it big in this industry. O fẹ́ káwọn èèyàn mú ẹ, o fẹ́ máa kọrin. And you're not free with people. Àwọn èèyàn máa find it difficult láti bẹ́ẹ̀ relate now tó o bá ti get ara ẹ used to people. Kí ni nǹkan tó wà ń bẹ̀? Okay, look, the truth is, mo kàn ń try láti beat round the bush ni. The first day tí mo rí ẹ ní studio enjoy, I like you. Ṣó yẹ, on a normal day, I don't give out my number like that. Ṣó yẹ báyẹn? So because mo like ẹ, mo ló ṣe kí n fún ẹ nọ́mbà mi pé okay, a lè run package together. Ṣó yẹ báyẹn? So bóyá wọn yẹn nísìnyí, mo fẹ́ help career ẹ ni. Ṣó yẹ báyẹn? Jẹ́ ká jọ máa run package pọ̀, a lè jọ big pọ̀. Nǹkan tó ń try bẹ́ẹ̀ sọ nìyẹn náà, jẹ́ kó understand.
Èmi ò kí ń ṣe nǹkan tèmi báyìí, okay? Ṣorí business ọ̀tọ̀, pleasure ọ̀tọ̀. O lè mix ẹ̀ papọ̀ náà. Ah.
Mi ò mix
Excuse me, please don't touch me. Hey! Wait, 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 wait. Just wait, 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 wait. Stop! Get out! Ah! Ẹ wo kò ní bọ̀bọ̀ yìí mà.
Mo gbá rẹ̀ mú ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀.
Then olúwa mi wá.
Èmi náà mọ̀, tó bá jẹ́ pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì nígbà yẹn, ojú wo la máa fi rọra wá sí?
In fact, gbogbo ìgbà tí mo bá rántí incident yẹn ni ojú máa ń gbà mí tì because mi ì mọ ibi tí mo fẹ́ fojú sí. Báwo mo ṣe fẹ́ ṣe? Eh? In fact, ìgbà tí mo wá padà mọ̀ pé ẹ fẹ́ sí ẹ̀gbọ́n mi yẹn kò lè jẹ́ kí n lè wá sílé yín. But then mo ti ń bẹ Ọlọ́run fún ọjọ́ báyìí kí n lè apologize fún àwọn nǹkan tí mo ṣe ìgbà ìmọ̀ mi. Eh? Mi ní pè ní childishness, there is foolishness ni. Yes, so ìyẹn dẹ̀ ti di àfisẹ́yìn tẹ̀kún fi ṣọ torí dúró lè ṣẹlẹ̀ mọ́. I am really sorry. Mo bẹ̀ ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. Mo fi Ọlọ́run tó dá ẹ, mo fi bẹ̀ ẹ́. Jọ́ torí tọ́lọ́run, má bínú sí mi nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn.
It's okay.
Really sorry.
It's okay. Ah, kò sẹ́ni tó kọjá àṣìṣe náà. Nobody's above mistake. Jẹ́ ká wò pé okay, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ nígbà yẹn, it's all in the past now. So let's just move on.
Yeah, move on. Move on. Thank you very much. Ṣé ẹ̀gbọ́n mi ò mọ kankan pa ẹ̀ ṣá? Did you tell him about it?
No, except if you want me to.
No, you don't have to tell him. Okay, wo, nísìn ìhà tó wà láàrin èmi àti ẹ, ó ti wá di bàbá ọkọ sí ìyàwó, ìyàwó sí bàbá ọkọ. So that's just the cap now. There's nothing attached, no strings, nothing, nothing. It's bygone.
Yeah.
So let's just assume nothing happened. In fact, I'm alright. Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi là ń ṣe o. Bí mo ṣe wà yìí, I don't think I've had enough.
Yeah, sure.
I'll get more. We'll drink. Tó bá jẹ́ pé mi lè lọlé mọ́ ni. Màá jáde, màá lọ bá wọn tèmi. You can stay. Look. Oh, gbà.
Yeah, I'm not really used to this and
Wo ele honey drink ni. So ó máa ń dùn. In fact, fáwọn obìnrin ni. Check it.
Okay.
You see, you see, you see? Ó wà okay, àbí? You see? I said it. Go friendly. Ó lọ àbí?
I know someone ó dùn bákan bákan.
Ah, mo ti sọ fún ẹ. Ah, ìyàwó mi. Ó bá kọ́lẹ̀ o. I should add more, please.
Yeah, I think I want more.
Wà rọra mú.
Okay.
Díẹ̀díẹ̀. Tó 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 tó. Ah! Ah! Ó máa ń dùn. But then tó bá dá sílẹ̀ sí ẹ lára tán, o lè máa fi one pé two o. What's her name? Mojere. Mojere. O ti fẹ́ máa sùn, maybe o ṣe máa lọ sínú room rẹ.
No, it's a free world now. Can we sleep together? You know, step.
No, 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 no. This is my own room now, eh? You know, ìwọ máa lọ sínú room ẹ kémi sùn. I'm really tired. I want to sleep. Eh?
Oh.
Oúnjẹ. Oúnjẹ.
Fẹ́ sùn sí ibà. Màá sùn sí inú room yìí. No, I can't sleep here now. Makes sense. Okay. No problem, no problem, no problem. O fẹ́ sùn àbí? Hello? O fẹ́ sùn? Síbí báyìí. Don't worry, no problem. Màá lọ sùn sí. Màá lọ sùn sí kí wọ́n ti ń pè. Màá wá bí lọ sùn tèmi, má worry. I'll be fine. I'll be fine. Mo jẹrẹ. Mo jẹrẹ. Ṣé bí o fẹ́ sùn ni? Hello?
Ó máa jẹ́ tápá mi lórí, orí mi kàn ó.
Hello? Oh my goodness.
Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà. Èrè ni mo fẹ́ láyé, jámù jèrè tó pọ̀ ó.
Báyìí báyìí.
Mo jèrè mọ́ kọ́rẹ́ ní. Mo jèrè mọ́ kọ́rẹ́.
Oh,
Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o. Mo jèrè mọ́ kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́ lọ́nà. Mo jèrè mọ́ kọ́rẹ́. Mo jèrè mọ́ kọ́rẹ́, mo jèrè mọ́ kọ́rẹ́, mo jèrè mọ́ kọ́rẹ́. Mo jèrè mọ́ kọ́rẹ́. Iṣẹ́ mo yàn láàyò dákun fèrè sí i.
ó dàárọ̀.
Ọ̀nà mi má ṣe dígbó nídàjì ọ̀nà orí mi jọ ọ́. Kí sọ̀ mi má ṣe pajúdé lójú ẹ̀mí mi.
Èdè ni o. Èdè ayé láyé ni mi ìrírú ẹ̀rí láyé mi, mi ìmọ̀ kó tó kọlù mi. I can't even comprehend it. Mi mọ bó ṣe ṣẹlẹ̀, mi mọ bí mo ṣe ṣe, mi mọ bí mo irú ogun tó da ayé mi láàmú. I'm sorry. It wasn't intentional. Wo ayé mi is now looking meaningless because nǹkan tí mo ṣe yìí, nǹkan tí mo ṣe yìí, mo fẹ́ já okùn ẹbí ni. And as it is, bó dé ṣẹlẹ̀ yìí yóò torí tọ́ lọ. I'll just pack my things, I'll leave, and we'll just assume nothing happened. In fact, we never show up sínú ayé ẹ̀ mọ́. I'm gone and I'm gone forever. Jọ́ torí tọ́ lọ.
Ibo ti mú tójú ẹ̀ kúrò.
Irọ́ ọkùnrin bẹ́ẹ̀.
No, ah, ó ti tẹ̀fẹ̀ẹ́ nu ara ẹ̀ náà. Nǹkan tó ti ń lé tó ti ń lé látijọ́ ẹ̀.
Èṣù ni.
Finally, ó ti rí àbí?
Irọ́, má rò bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀.
Pẹ̀lú pé o mọ̀ wípé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́.
Yeah.
Ó dẹ̀ sì fi ojú kòkòrò.
Ah! Ah!
Mo mọ̀ ẹ́ náà, Dípọ̀.
Ah! I'm really sorry. Mi mọ̀ kó tó ṣe mí.
Gibson.
Èdè ni, kí ni báwo, how did I come up with that? Báwo mo ṣe bẹ̀rẹ̀ báwo? Ah! Ayé mi ti bàjẹ́.
See, see, excuse me. Congratulations.
Irọ́ kí because I would leave and I would not come back.
Congratulations.
On what?
Mo wà HIV positive.
Ó máa jẹ́ tápá mi lórí, orí mi kàn ó.
HIV positive.
Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà.
Yeah. Ayé ò bàjẹ́ tẹ́lẹ̀. Ayé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ ń sìn.
Èrè ni mo fẹ́ láyé, jámù jèrè tó pọ̀ ó.
Ṣó ló ní ojú kòkòrò lọ́kùnrin ni?
Mo jèrè mọ́ kọ́rẹ́ ní.
Ṣó ló yá wèrè lọ́mọkùnrin ni?
Mo jèrè mọ́ kọ́rẹ́.
Ayé ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ ń sìn. Ẹ máa máa lé nǹkan tí ò ń ṣe tí yẹn máa máa lé mú kiri. Láì mọ ewu tí Ọlọ́run fi ń kó yín yọ kúrò nínú ẹ̀. Ẹ máa máa gbọ̀n tẹ. For your information, ṣó mọ̀ pé láti ìgbà tí èmi àti ẹ̀gbọ́n ẹ̀ ta ti ń fẹ́ra, èmi àti ẹ̀ a ever ní anything, and it's all because of this. Nítorí àrùn tó wà lára mi, òun ni mo ṣe ń avoid ẹ̀gbọ́n ẹ̀, tí mo ń avoid ẹ̀gbọ́n ẹ̀, tí mo ń fi style tí mo fi ń avoid ẹ̀, tí kò dẹ̀ mọ̀, nítorí pé mi ò fẹ́ kó ní. Ó wá mú ojú kòkòrò ẹ̀, ó wá lọ fi kún nǹkan tí ò ń ṣe tiẹ̀.
Ọ̀nà mi má ṣe digbó nídàjì ọ̀nà orí mi jọ ọ́.
Yes, HIV positive.
Kí sọ̀ mi má ṣe pajúdé lójú ẹ̀mí mi.
Ó túbọ̀ sí pé èmi náà ní HIV.
Kí iṣẹ́ mi má ṣe dìṣẹ́, èyí lẹ́bẹ̀ o.
Ṣé wàá ṣe kan sí?
Mo jèrè mọ́ kọ́rẹ́ ní tèmi o. Mo jèrè mọ́ kọ́rẹ́. Kíṣẹ́ mi má ṣe pọ̀júdé lójú ẹ̀mí mi o.
One more time.
Kí ló tó sọ fún mi?
Kọ̀nà mi má ṣe digbó nídàjì ọ̀nà orí mi jọ.
Ó yá wèrè.
Ayé mi ti bàjẹ́.
Jẹun jèrè láyé. Mo jèrè mọ́ kọ́rẹ́. Jẹun fọwọ́ gbáre mú láyé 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 mi o.
Tó bá ń wọ̀n ẹ̀ dáadáa, ó lè wá ṣèkan sí.
Ó máa jẹ́ tápá mi lórí, orí mi kọ́ o. Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìn. Ni mo fẹ́ láyé.
Wọ́n ti sọ fún mi náà
Jèrè tó pọ̀ ó. Mo jèrè mo kọ́rẹ́ ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́ lọ́nà. Mo jèrè mo kọ́rẹ́. Mo jèrè mo kọ́rẹ́, mo jèrè.
Mo jèrè wo. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Mo mọ̀ pé ó yẹ kó pa mí ni. I know. Yeah, mo mọ̀. Bóyá ọ̀dẹ̀ mú mi ṣeré ni.
Àní wá ṣẹ̀kọ́ sísẹ̀. Máa bọ̀ náà.
Hello, Dípọ̀. Dípọ̀, kí ló ń ṣẹlẹ̀ sí lẹ́nujọ́ mẹ́ta yìí? Eh? Àti bí 5 days ago ló ti ń avoid calls mi. Èmi mọ nǹkan tó ń ṣe ni now. Endorsement àti ń gbàdúrà fún látọjọ́ yìí. Wọ́n ti fún ẹ ń sìn. Kò kàn lọ fún medical check-up lásán ló kù. Ó kò ò lọ. Wọ́n Dípọ̀ sọ fún mi tí bá ti sún ẹ kó jẹ́ kó yé mi. O ò ní láti pariwo. Ma understand. Yes. Hello, Dípọ̀. Dípọ̀. Ah ah. Dípọ̀ cut call ọmọ mi létí ni. Hey, a jẹ́ pé definitely something is wrong with him. But ta ni mo lè fẹjọ́ Dípọ̀ sùn báyìí? Ṣé kí n pe Uncle Mọ́kọ́rẹ́ ní báyìí? Ti sú mi o, alẹ́ ó ti sú mi. Ah, Dípọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ṣé kò sí?
Ṣebí boyfriend mi Dípọ̀ ni. Àtọjọ́ mẹ́ta báyìí ló ti avoid mi. Mi ò mọ nǹkan tí mo ṣe fún un.
Ẹ fẹ́ ṣe birthday?
Rárá, àní boyfriend mi Dípọ̀. Mi ò understand behaviour ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì?
Ẹ wá. Àní Dípọ̀ boyfriend mi ó ṣe bálabàla.
Èyí Monday.
Èrè ni mo fẹ́ láyé, jámù jèrè tó pọ̀ ó. Mo jèrè mo kọ́rẹ́ ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́ lọ́nà.
Babe, Mojere, I'm talking to you.
Mo jèrè mo kọ́rẹ́. Mo jèrè mo kọ́rẹ́, mo jèrè mo kọ́rẹ́.
Listen, listen.
Mo jèrè mo kọ́rẹ́.
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó tó bá ní nǹkan tí mo ṣe fún ẹ, bá mi sọ̀rọ̀ náà. Jẹ́ kí n mọ̀ if I've done anything wrong, I apologize. Tó bá dẹ̀ jẹ́ wọ́n ló ṣẹ̀ mí, let me know. It doesn't matter the gravity of the offense, I'll forgive. Ẹ eléyìí tó kàn ń dì kiri léyìí, o ò jẹun, o ò sùn, o ò lọ fi iṣẹ́, o ò ṣe anything. Má sọ mí di wèrè now. If anything is wrong, let me know. Let's talk about it. Dialogue ni major solution gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní relationship now. Can't just be quiet on me. Woman, don't make me go mad. Don't make me go mad. If you're tired of me and you need a break, tell me.
Shut up! Shut up! I need a break. I need to go. I'm tired. I need to go.
Calm down, calm down, calm down, calm down, calm down, calm down, calm down. Calm down, it's all right. It's all right. It's all right. I know, it's all right. I know. I understand what it is. It's all right, baby.
Mo kọ́rẹ́, mo jèrè ní tèmi o. Mo jèrè mo kọ́rẹ́. Mo ríre gbáre mú. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́, mo kọ́rẹ́ lọ́nà. Mo jèrè mo kọ́rẹ́. Mo kọ́rẹ́, mo ríre, mo ríre gbá mú.
I'm sorry I screamed at you. Tó bá ní ẹ̀ṣẹ̀ tí mo ṣe, jọ̀ọ́, I go to me foríjì.
Èrè ọ̀dọ̀ mi gbà ọ́ o.
And then tó bá jẹ́wọ́ lọ fi òkú ṣẹ̀ mí, baby, I have forgiven you. It doesn't matter what you have done.
Ire filẹ̀ mi ṣe bùgbé.
Please, baby, I love you.
Mo ríre lọ́nà, mo fọwọ́ mi gbáre mú. Mo gbáre mú, ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀. Mo jèrè mo kọ́rẹ́ ní tèmi o. Mo jèrè mo Ìrẹ́dá mi mọ̀ mo dárẹ̀ mọ̀ láyé. Mo jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ẹ̀wù má ṣe mo jẹ mi ò lè kọ̀ sọ́nà mi. Ó máa jẹ́ tápá mi lórí orí mi kàn ó. Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà.
Dípọ̀. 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 Gbogbo. Dípọ̀. Dípọ̀. Táwọn ẹ̀ Dípọ̀. Dípọ̀. Look, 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 look. Go back, go back. Don't do this. You don't need to do this. Dípọ̀, it's something we can sort out. Dípọ̀, don't do this. Mo dáwọ́ tàbí bàbá gbé. Dípọ̀. Hello! Neighbor! Neighbor! Dípọ̀. Dípọ̀. Kíni? Kíni? Kíni yẹn? Kí ló wá? Kí ló wà bẹ́ẹ̀ ṣe nǹkan tó wà ní? Kí ló wà bẹ́ẹ̀ Dípọ̀? Dípọ̀.
Ó máa jẹ́ tápá mi lórí orí mi kàn ó.
Dípọ̀.
Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà. Èrè ni mo fẹ́ láyé jámù jèrè tó pọ̀ ó. Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o. Mo jèrè mo kórè. Mo kórè, mo kórè, mo kórè, mo kórè, mo kórè lọ́nà. Mo jèrè mo kórè.
Dípọ̀ ò lè lọ o, kò síbi kankan tó ń lọ. You need to talk to me because ọmọ àbá mi sọ̀rọ̀.
Mo jèrè mo kórè.
You can't just do this to me.
Mo jèrè mo kórè. Iṣẹ́ mo yàn láàyò dákun fèrè sí i.
Dípọ̀. Dípọ̀. Ah.
Ọ̀nà mi má ṣe dígbó nídàjí ọ̀nà orí mi jàn ó.
Oh. Ah. Ah. Ojú mi.
Ìsọ̀ mi má ṣe pàjùdé lójú ẹ̀mí mi. Iṣẹ́ mi má ṣe dìṣẹ́ èyí lẹ́bẹ̀ẹ́ o. Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Kíṣẹ́ mi má ṣe pọ̀jùdé lójú ẹ̀mí mi o. Mo jèrè mo kórè. Kọ̀nà mi má ṣe digbó nídàájí ọ̀nà orí mi jọ. Mo jèrè mo kórè. Jẹun jèrè láyé.
Now, you are HIV positive and I knew nothing.
Fọwọ́ gbáre mú láyé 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 mi o. Mo jèrè mo kórè. Mo jèrè láyé.
Mojere, come, come. Obi. Mojere. Mojere. Come, Mojere, talk to me. Mojere, we'll be back. Mojere, stop, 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 stop. Listen, I'm not angry. Mojere, Mojere. Oh, kí ló jẹ? Kí ló mú Mojere? Why you doing this to me? Talk to me, Mojere. Ah, yeah, yeah. Mojere. Ah, somebody help me. Mojere, Obi. Ah, mo dárò. Mojere, Obi, Obi, Mojere, please. Mojere, Mojere, no, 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 you can't do this. Mojere, stop it, stop it. Stop. Hey, somebody help me! Ah! Ah! Mo kún Mojere, please, ṣàánú mi torí Ọlọ́run, ojú mi. Ó lè ẹnì kejì, ó gbọ́dọ̀ fẹ́ kí n lọ, Mojere, ṣàánú mi torí Ọlọ́run. Mojere, no, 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 do this. Kí ló ṣe? Ah! Ah! Mojere, jọ̀ọ́, Mojere, jọ̀ọ́, jọ̀ọ́. Whatever it is, we can talk about it.
Ó máa jẹ́ tápá mi lórí orí mi kàn ó.
Ah! Mojere. Doctor!
Ìgbà mo fẹ́ jókòó nílùú má ṣe pẹ̀yìndà.
Ah! Ah! Ah!
Èrè ni mo fẹ́ láyé jámù jèrè tó pọ̀ ó.
Ah! Ah!
Mo jèrè mo kórè ní tèmi o. Mo jèrè mo kórè. Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o. Mo jèrè mo kórè. Mo kórè, mo kórè, mo kórè, mo kórè, mo kórè lọ́nà. Mo jèrè mo kórè. Mo jèrè mo kórè, mo jèrè mo kórè, mo jèrè mo kórè. Mo jèrè mo kórè.
Jim,
Iṣẹ́ mo yàn láàyò dákun fèrè sí i. Ọ̀nà mi má ṣe digbó nídàjí ọ̀nà orí mi jàn ó.
how do you feel now? Hospital or how do you feel now?
Hospital.
Yeah.
Kí ni mo ṣe níbà? Ẹ kí n ti kú.
Ọlọ́run ò ní jẹ́ kó kú.
No.
Ó ní kú mọ́ mi. Baby, Ọlọ́run ò ní jẹ́ kó kú.
No, I can't be. I don't want to be here.
Because you are useful alive for me than being dead. Honey, please calm down. Please calm down. Look, look. Ṣé bó ṣe wà? You are HIV negative. You're not positive. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Okay.
Yeah, mo
Why are you deceiving me?
I am not. I am not. Ìjẹta tí kìíní yẹn ṣẹlẹ̀, mo rush wá hospital. Mo dẹ̀ ṣe àwọn test lórí ẹ̀. Inú blood sample ẹ̀ lọ ti score pé poison ló jẹ́. Then personally, I requested that they carry out an HIV test on you. Mo dẹ̀ run ẹ̀. Mo discover you're negative. As a matter of fact, three different labs ni wọ́n refer mi sí tí mo personally lọ ṣe test yẹn. You're not positive, baby.
But that's not possible now because the doctor actually confirmed it. He said I'm HIV positive.
Don't mind him. Don't mind him. Four different labs only saw same thing, on they're wrong. I went there myself. Baby, you do not have the virus. You're very okay on it. Ayomi, you're not positive. Ayomi, it's okay, baby. Listen, tó bá believe me, jẹ́ ká jọ lọ bá doctor. At least tó bá gbọ́ látẹnu wọn, wọ́n ṣáà ní parọ́ fún ẹ.
Mokore, are you sure about this?
I'm double sure on it.
Oh, no.
Sorry. It's okay, it's okay. It's okay. It's okay. It's all right.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ́
Ẹ máa lọ.
ẹ̀yin fẹ́ jáde?
A ní kí ẹ máa lọ, ẹ má upset me, ẹ máa lọ.
Oho, kí máa lọ. Ẹ wo, ẹ má jẹ́ kí n lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yọjú mi ò gbà mí mọ̀ kan tó ń ṣe mí. Èmi àti yín lájọ wà nulẹ̀. Oúnjẹ tí mo gbé kalẹ̀ lánàá, ẹ ẹ jẹ. Mo tún ṣe mí láàárọ̀ yìí, ẹ ẹ tún jẹ náà. Mi ìdí ẹni máa wojú mi ò lè gbà. Òun ṣe ní kí n gbé gbèsè kó tó di sóbìà. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún.
Ṣèbí lánàá tẹ́gbọ́n oúnjẹ wá fún mi. Ṣé mi ò ṣàlàyé fún yín pé boyfriend mi Dípọ̀ ti ṣaláìsí ni?
Ẹ
Boyfriend mi Dípọ̀ ó ti ṣaláìsí.
ẹ ah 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 ìjà wo nìyẹn?
Mi ò, ó ti.
Ẹ kí ló ṣe? Kí ló ṣe wọn?
Ó jẹ poison ni.
Àwọn náà ṣe bá ṣerú kọ bẹ́ẹ̀ yẹ. Ẹ ọmọ tí wọ́n fẹ́ jáde pọ́ìsì jẹ kó ṣe kó tó dáa, ó jẹ́ lóyìnbó gan, ọlọ́pàá gbé wọn. Ẹ kọjá ẹwọ́ kan
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ upset mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ máa lọ sẹ̀.
ẹ̀wọ̀n wọn. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ó ṣe kọ́ gidi nǹkan táwọn náà ṣe ò dáa. Ìjọba ọlọ́pàá gbà bẹ́ẹ̀lì wọn.
Ẹ ní kí ẹ máa lọ, kí ló ṣẹlẹ̀ gan? Ẹ ní kí ẹ máa lọ.
Ẹ kí ni mo wá sọ sí tó tó fàjà rè sí? Ẹ gbogbo àti má ṣọ̀rọ̀ fún yín bí lẹ́ fi ń ṣú mi. Gbogbo àti má ṣọ̀rọ̀ fún yín bí lẹ́ fi ń ṣú mi.
So, mo máa try lọ hospital yìí náà. Mo try. Ah, mọ́tò yìí gan ní di car wash o. Ó dọ̀tí díẹ̀ o. Ó dọ̀tí, ó dọ̀tí, ó dọ̀tí, ó dọ̀tí, ó dọ̀tí.
Ẹ̀gbọ́n, yà mọ̀ pé tani mò ń wò yìí aláyé yìí nà.
Àfàlà. Tí a kà kí ló ń jẹ bébí ìwọ jókòó sínú mọ́tò tiẹ̀ láì kó stress ẹ̀ jókòó síbẹ̀.
Brọ́dà kò ní bàjẹ́ náà, àbá màmú kí o ṣe wà pa. Ẹ̀gbọ́n, níbo ni a lọ láti jẹ́ ẹ̀kọ́ sáfún aládùúgbò, kí ló wá fún?
Mi ò sáà, mi ò sáà.
Kí ló ń bọ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀?
Ayọ̀ ni, ayọ̀ ni. Mi ò jókòó má yẹn má stress ara ẹ̀.
Kí ló ṣe ìyàwó yín?
Ó rẹ̀ ìyàwó mi ní so wá fún treatment. Bébí má palẹ̀kùn dé torí ooru, màá jọ̀ ní ẹ̀sìn.
Pẹ̀lẹ́ madam, Ọlọ́run á fún yín lálàáfíà o.
Mọ̀ pé náà, pẹ̀lẹ́, ẹ̀
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀gbọ́n, ó ga gan ojú yín mo rí.
ní agbára. Àbí?
Láì gba visa ìrúkọ ẹ̀kọ́ ló ń dán ẹ̀kọ́ funfun lè ṣu ẹ̀ brọ́dà mi.
Ó wà lára ẹ̀. Báwo ni life?
Mo rí inú mi dùn, mo fọ́ Ọlọ́run.
Báwo ni life? Báwo ni life?
Adẹ̀pẹ̀lẹ́ ti dípọ̀.
Ah, má ṣe o.
Ẹ wò ẹ̀gbọ́n, àní rí ẹ̀mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọlọ́run àbá ẹ mọ̀, mo try láti wá contact yín. Mo try láti wọ́n gbó kìkì tí ẹ pé kí yín kọ́ ọ̀rọ̀ èèyàn.
Ẹ́ẹ̀, ọmọ. Wo Ọlọ́run ní jẹ́ kárí láburú, àdẹ̀ní rí àtẹ̀yìnkù mọ́ lágbára Ọlọ́run.
Àmọ́ gbogbo ẹ̀ ó kàn wà bọ́tì gan. Àmì àmì àní fi rẹ́ gbà lágbára Ọlọ́run. Kí wàá ló dà báyìí wọ̀?
Àmín, àmín, ó ṣé gan. Ẹ mo ń lọ, mo ìwà àdúgbò náà mo wà, mo wà, mo wà.
Ẹ̀gbọ́n, báwo mi fẹ́ rí yín ẹ ó yẹ kí tiẹ̀ rí yín kájọ wà.
Ok, jẹ́ fún ẹ nọ́mbà mi, jẹ́ fún ẹ nọ́mbà mi.
Ẹ̀ẹ́n make brain gan ẹ̀gbọ́n Ọlọ́run ẹ pọ̀ jù léèyàn.
Ẹ
Ẹlẹ́gbọ̀n àgbà kò ní bàjẹ́ o.
nọ́mbà mi nìyẹn.
Ọlọ́run kò sí wèrè.
Nọ́mbà mi nìyẹn.
Àtijọ́ wà náà nìyẹn.
Anytime, direct number mi nìyẹn pẹ̀lú WhatsApp, so anytime o lè bá mi sọ̀rọ̀.
Ó ṣe pé nọ́mbà tí ò ní lọlẹ̀ fún mi.
Kò possible. Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o. All right now, take care. All right.
Ẹlẹ́gbọ̀n kúkú lẹ́yìn ọ̀nà kò yọ ọkọ.
Parí ẹ̀, tó bá ti pè mí wá send details, no wahala. Kí má lọ tì í mọ́nú.
Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí í làlákàlà ni mo ti mọ̀ pé irú ọjọ́ òní àwáyé. Òun ló dé yìí. Kéde máa wo, mo ti ń pinnu lọ́kàn mi pé kí n tètè sọ gbogbo ọ̀rọ̀ yìí, àṣírí tó wà ńbẹ̀ àti bó ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe parí fọ́mọ mi kó tó di pé ó dé level yìí.
Ọmọ yín? Ta lọmọ yín? Èmi ò kí ń ṣọmọ yín, kan sí iwájú ọmọ yín ni ẹ ní wàá ṣe gbogbo àìdá tó tó ìsìn.
Ìjà ló ìjà ló dé lórí ìdòwò.
Àríyànjiyàn kan ló ṣẹlẹ̀ lórí owó láàárín Alárápé èyí tó jẹ́ bàbá tiẹ̀ àti mi. Mo máa wò pé ibi tí ọ̀rọ̀ owó yìí fi sí, tí ń bá wa ọ̀rọ̀ kan fi ṣàdá, á bọ́ mọ́ mi lọ́wọ́. Àwọn ni mo ṣe tọ̀ àwọn Jágò lọ.
Mo ní kó má bẹ̀ mí. Kí ló ń bẹ̀ mí fún? Jóná. Tó bá ti fi wá sí ìdájọ́ fún ìpè kò wá ṣe. Kò wá ṣeré ní rárá àtọ̀. Ẹ̀bẹ̀ tó lè bẹ̀ mí yẹn, tó bá tún bẹ̀ mí jù, mo lè fọ́ fọ́ orí ẹ̀ sórí ìyá ẹ̀ lẹ̀. Sórí ìyá ẹ̀ tó sùn sílẹ̀ kò yẹ kó fún ẹ sáǹpù wípé mi ò wá ṣeré níbí báyìí.
Ọmọlúwàbí, mo mọ̀ pé ọmọlúwàbí gidi ni ìwọ. Mo fi ẹlẹ́dàá ayé àti ọ̀run bẹ̀. Sórí eléyìí kan tó kù fún mi, fún mi láǹfààní àti òun náà ká lè máa gbélé ayé jọ. Mo bẹ̀bẹ̀ ni.
Ọ̀ bàbá ìṣà ṣọkọ́ wọn lè kó sí ti gbogbo nǹkan tí mo sọ látàárọ̀. Mo ní mo wá ṣe pé bá mo rò pé ìyá wèrè. Wọ́n ti sọ owó ẹ̀mí. Ṣó dẹ̀ ti rí sáǹpù lè máa pa yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan, gbogbo fámìlì wọn ní kí wọ́n á jẹ yín òun ni mi lè máa pa yín tán ni. Ṣé tí wọ́n ní sáà bí wàá ṣeré rárá ó ti yé é sìn. Kí ló ṣe? Kò fẹ́ gbóhùn ẹ̀ mọ́sẹ̀.
Owó wa lè ṣe kí gbogbo wa owó
mi tó sọ kankan bẹ́ẹ̀ máa ń yìn ẹ̀ pa. Kí ni problem ẹ̀ náà? Mo sọ fún ẹ, mo sọ fáwọn òbí ẹ kí tó rán ọ lọ sóòrùn tó lọ sí, mo sọ pé wọ́n ti sanwó ẹ̀mí yín, wọ́n ti sọ fún mi. Ìwọ tí wọ́n sọ fún mi pé wọ́n wà, kí ló tèmi pẹ̀lú owó yín? Àwọn bàbá nígbà tí wọ́n bá lóye ìyàbá àbájá ọ̀kanjọ́. Listen, owó iṣẹ́ táwa ṣe àti gbà àti gbowó ẹ̀mí, so we don't need your money, okay?
Ara ẹ̀ ẹ̀ má ṣe bẹ́ẹ̀. Owó kì í pọ̀ jù. Ṣó gbọ́ ní Dangote sì lè find money. Jẹ́ ká gbà wọ́n tilẹ̀. Ọmọ inú wà nílé kò ní oṣù wa lẹ́yìn kankan náà. Tó bá jí ó bá gún àti sọ pé ó wà nílé ni wọ́n ní kúkú ẹ̀sìn báyìí. A máa pa wọ́n díẹ̀ díẹ̀ ni. No get. Wọ́n jẹ́ ká gbà wọ́n tilẹ̀.
Ẹ ọmọ ẹ ṣì wà láàyè.
Ẹ ó sì máa lọ náà.
Ẹ bó lọ gbé wa aláyé. Tẹ̀lé lọ síbi tó wà kẹjọ gbówó jáde. Má pẹ́ o.
Ọ̀gá, ìyá àjọ.
Gbé lábẹ́ gbé lábẹ́ yìí tí ò bá fẹ́ rìn tí wọlé.
Tó bá Pè mí o.
Ṣe kíá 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 kíá.
Aláyé, ọmọ bíbí yẹn ó gba wíńdò sálọ ní sá. Ẹ gbà kí ọ̀nà wá sí mi aláyé mi mọ̀ pé tí mo lè ṣe.
O ò ní pa, o ò yìnbọn fún.
Ẹ ní pé kí n yìnbọn bàbá.
Ṣé o lè lé lẹ́yìn? Ṣé o lè kúkú ní ẹni?
Bàbá ẹ má.
So ọmọ wà wájú ẹ tó fi fò wíńdò tó fi sá lọ, ó rí kọ̀ọ̀kan ṣe, ìbọn lè wà lọ́wọ́ ẹ̀, kí ni ìbọn yẹn ṣe?
Èmi mọ ó bẹ̀rẹ̀ bí kò fẹ́ gbówó ni.
Ó bẹ̀rẹ̀ ní fún gbọ́ ọmọ gbówó, ìbọn lè wà lọ́wọ́ àwọn ẹ̀ ń fò.
Ẹ fún ẹ.
Ó lè fò, ó lè fò, ó lè fò tẹ́lẹ̀.
Jọ aláyé lọ́kàn wẹ̀
Mo kọrẹ́ mo jèrè ní tèmi o.
àmọ́ àwọn Ìbàràpá jáde.
Mo gbáre. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́, mo kọrẹ́ lọ́nà. Mo jèrè mo kọrẹ́. Mo kọrẹ́, mo ríre, mo ríre gbámú.
Olódò ní ẹjọ́ kọ́ ekele kan. Ẹ bọ́lọ̀ tí bọ̀.
Èrè ọjà mi gbà ọ́.
Bá sá sẹ́yìn ló ń ṣe ẹ̀ farabalẹ̀. Ta ni ẹ bọ́lọ̀ tí ń bọ̀?
Ilé mi
Sọ̀rọ̀ náà.
mo ríre lọ́nà.
Wọ́n pa daddy àti mummy ẹ̀ ló wá fẹ́ lọ pọlọ́pàá fún wa.
Ọwọ́ mi gbárẹ̀ mú.
Mo sá lọ.
Ó ní wọ́n pa òbí ẹ̀, ó fẹ́ lọ fẹjọ́ sùn lọ. Ìwọ tí mo máa ń lé láàárọ̀, ọ̀sán, alẹ́ tó ń dá mi lóhùn, wo máa fi epo jẹ ẹṣu ẹ. Àwa gangan police.
Doctor, báwo ni tí ń ṣe jẹ́ lọ́rọ̀ yìí?
Tèmi?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, jẹ́jẹ́ mi ni mo wà ní clinic lọ́dọ̀ tèmi tí wọ́n gbé arábìnrin yìí wá sí ọ̀dọ̀ mi pé wọ́n fi tipátipá bá lájọṣepọ̀. In between làwọn dé gẹ́gẹ́ bí bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sáà mú sí mi lórí bákan pé.
Ẹ wo, sórí ẹ, èmi ti gbà ẹ́ nígbà òjò, ẹnu ló dé yìí o. Mo wá ní ìdẹ́sìn because ó easy. Ọmọ táwọn yìí, ẹsẹ̀ kan ayé òun ọ̀run náà fi gbé dé hospital ẹ̀. So kí wọ́n lókùn tó máa kọ́ sọ pé ó kú, ó kú náà nìyẹn.
Ọ̀túnba, ẹ̀yin lẹ́kàn sọ pé easy, kò easy. Ẹ ṣe rí reason tí ò ṣe easy àti ṣe gangan rí ni pé ìjọba ti mọ̀ nípa case ọmọbìnrin yìí. Ká ní pé kí wọn ti mọ̀ ní tẹ́yìn fi kọ́ mi, àmọ́ nǹkan tá a máa ṣe sí gọ́ọ̀mẹ̀ntì ló gbé wá. So bó ṣe wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tẹ̀ ń pariwo ń sìn yẹn, tèmi bá wá inject ẹ̀ like you said, ṣé ẹ mọ̀ pé tó ń bá padà ṣe autopsy fún wọn máa mọ̀ wípé mo gun lábẹ́rẹ́ ikú ni? Ṣé ẹ wàhálà kan ló máa wà sí mi lọ́rùn yẹn? Wàhálà ló máa dà sí mi lọ́rùn. Nǹkan tí mò ń sọ nìyẹn.
So invariably nsìn kò ṣeé ṣe.
Ẹ wo Ọ̀túnba, mi ì sọ pé kò ṣeé ṣe, mi ì sọ pé kò ṣeé ṣe. Ẹ̀yin ní kẹ́ ẹ ro tèmi mọ́ tiyín. Nígbà tẹ́mi ẹ̀yin máa gbà mí nígbà òjò àtẹ̀rùn tẹ́ sọ, ó rọrùn nígbà yẹn ni. Nísìnyí kò rọrùn fún tọ̀dọ̀ tèmi.
Bó ṣe máa ń rí nìyẹn àbí? Tèmi ọmọ táwọn sọ yìí, pípa ẹ wà lọ́wọ́ ẹ, ó lè yí díẹ̀, òun kàn mí, òun kàn sọ di bàbàrà ni tí ó sì wọn kàn bẹ̀.
Kò ń ṣe bàbàrà. Mélòó mélòó ẹ̀mí ta ti gbà, mélòó mélòó, mélòó mélòó ẹ̀mí tó jábọ́ fúnra lára ẹ̀, àti dáàgan ti fọwọ́ ara wa já ẹ̀mí ẹ̀ bọ́ láìpẹ́ ọjọ́, mélòó mélòó ẹ̀mí téèyàn ń gbà. So kí wàá là ń sọ? But torí ọ̀rọ̀ pé ìjọba ti wà involve lórí ọ̀rọ̀ ọmọ yìí ni. Ok, nǹkan kan sáré sọ sí mi nínú ìsìn.
Tó bá lè jẹ́ àbá tí wọ́n máa fi kú, ìyẹn ló má tà sí.
Àbá bíi ikú náà ni, bíi ikú náà ni àbá yẹn. Kí ló dé tí a ṣe ṣe báyìí kí a sọ wípé Mojèrè ti wà HIV positive? Ṣé mọ̀ pé tí ó bá gbọ́ shock yẹn, ìyẹn ò nídìí kéèyàn gun lábẹ́rẹ́ kú. Gradually pẹ̀lú rònú ló máa gbẹ̀mí ara ẹ̀. Yours truly, láì ṣe pé èèyàn kankan wá.
Lóòótọ́ ni, èèyàn ṣáà lè gbọ́jọ́ kú ẹ̀ kó.
Kókó máa jó fújì gàbè, kò possible, kó lè jójó kankan.
Wá.
Ìrònú ni, depression lásán pààyàn láyé.
And irú èèyàn tí mo mọ̀ kò ní pẹ́ kú.
Tó ní pẹ́ kú tó máa ronú obìnrin tún ni. Ẹ jẹ́ gbé sẹ́ńgẹ́dẹ́ yẹn lé lọ́wọ́.
Good idea ni.
Ẹ jẹ́ ká lò yẹn, ẹ jẹ́ ká lò yẹn, ẹ jẹ́ ká lò yẹn.
Ìyẹn wà òkè lóòótọ́.
Ẹ jẹ́ ká lò yẹn.
Ọ̀nà mi má ṣe digbó nídàjì ọ̀nà orí mi jọ
Ah, kò dáa, kò yẹ kéèyàn máa pààyàn. Èmi kí wọ́n jẹ́ kó yé wọn wípé tí n bá tiẹ̀ ṣe, tí wọ́n bá padà ṣe autopsy fún body ẹ̀, wọ́n lè get to know pé àti ọ̀dọ̀ mi ni mo ti inject ẹ̀ pa.
Kí sọ̀mí má ṣe pàdé lójú ẹ̀mí mi.
Ó dẹ̀ léwu fún profession mi.
Iṣẹ́ mi má ṣe díṣẹ́, èyí lẹ́bẹ̀ o.
Still náà mi mo rí burúkú plan wèrè kan tó sàtúnṣáré wá sí mi lọ́pọ̀lọpọ̀ àtàn ti sọ̀rọ̀ owó. Èmi náà mo tún mú àbá wá pé òkè ẹ sì sọ ẹpọ́n rè pọ̀ ẹ̀mí. Ẹ jẹ́ ká kúkú ṣe báyìí. Tí n bá parọ́ pé ó lè HIV, pé wọ́n gbé yẹn sí lára, sí sọ pé wọ́n fi tipátipá bá alájọṣepọ̀ ni, In fact, kò lè pẹ́ tẹ́mi ẹ̀ máa fi jábọ́ tó bá pé ẹ̀mí tó ṣe kínní ni. A kàn máa sáré gbọ̀run lọ yóò sùn lè fúnra lára ẹ̀. Ohun tí tọ̀dọ̀ mi fi jẹ́ ń bẹ́ẹ̀ jù yẹn lọ.
Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ wá dé stage kan náà tó di pé ọ̀rọ̀ dé ọ̀rọ̀ court tí lọ́ọ̀yà jẹ́ kí n mọ̀ pé láàárín ọ̀rọ̀ will ṣe will, wọ́n ní gbogbo property bàbá ẹ̀ lóòótọ́ òun náà máa will ẹ̀ fún ọ bó ṣe wà nùwé, ṣùgbọ́n èmi ni alákòóso ẹ̀ until tó bá marry tó lọ́kọ. Mo wá wò pé ọ̀rọ̀ ọkọ yìí a gbọ́dọ̀ fi nǹkan di kó má ṣe ṣe, ṣùgbọ́n láàárín èmi àti Mojèrè, a mọ̀ pé mo kórè wà níbì kan tó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Mo wá wò pé tí lè bá ṣe é ṣe, ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi yẹn, mo kórè tó ń ṣe sàásà fún mi, màá dẹ́n tó ń ṣe sàá fún mi pé gbogbo owó yìí àti gbogbo property ó máa di tiwọn. Ibi tí mo ṣoògùn àfẹ́rí fáyán ìyẹn tí mo rí rẹ̀, èmi kan náà ni mò ń ṣoògùn àrìnà kò fàdíyẹ tí mo kórè ikán máa gbogbo ẹ lè dàrú. Àmọ́ ó bọ́ wọn mi lọ́wọ́ sí ẹ kàn ẹ ṣàánú mi pé mi kì í ṣọmọ kékeré, kẹ wò pé ọjọ́ mélòó ló kù lórí mi, ẹ ṣàánú mi. Iṣẹ́ títí yín pọ̀ ju tèmi lọ.
Ẹ̀yin lè dẹ́ṣẹ̀ sí mi lọ́rùn.
Torí lẹ́yìn ojú kòkòrò tó bá wa méjèèjì, ẹ̀yin wà unethical tí ò dẹ̀ tọ́ sí, ṣùgbọ́n ibi ìkọ́ láti máa sọ yẹn.
Ayé máa jẹ.
Kẹ́kọ̀ọ́ owó ṣe fún akẹ́ dáríjì wá ìjọ tó lọ.
Daddy, ìkà ni ẹ̀yin gangan ni àìdá tó ń gbénu ọmọ èèyàn tó fi ń pèèyàn láláìdá. Kí ló dé? Kí ni nǹkan tẹ́ tún fẹ́ at this age? Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ fi wà greedy to this extent? Ẹ wá torí selfish interest yín, ẹ dẹ̀ ruin life mi completely. Ṣé tó bá jẹ́ pé mi ò ń ṣe ọmọ kan tó strong ni? Ṣé mi ò sí lọ bínú pokùnso látijọ́ yìí? Àbí èèyàn owó ló máa mọ̀ yìí pé òkè, àbí wọ́n máa sọ fún pé òkè ó ní HIV tó dẹ̀ sì máa live. Ẹ ti pa mí sáyè. Ah, daddy, nítorí owó. Ah, bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ẹ bá bá àánú pàdé lọ́dọ̀ èèyàn, ẹ lè rí àánú lọ́dọ̀ Ọlọ́run.
Ẹni sọ̀rọ̀ tí mi ṣe rí ọ̀rọ̀ tí yanjú rẹ̀ ẹ̀sà àgbàlagbà ni kò kọ́ máa bá yín nírú àwọn ọ̀wà pálapàla báyìí. Ṣe rí káti ẹ̀ gbà pé ẹ̀yin ti ṣe tí ìwọ tó tiẹ̀ wá jọ́mọ kékeré tó ní egun láti fi ṣiṣẹ́, ṣé yẹ kó máa bá yín nídìí ìwà pálapàla? Àìmọṣẹ́ kan ọmọ orogún ẹ̀ ló jẹ́ kó torí burú gbóná báyìí.
Ẹ wò ọlọ́pàá, ṣe rí ẹ rí sọ ẹ̀ tún rí sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá wa lu yìí, ó bá ti yàpá gan lórí títì.
Àríkànṣe.
Ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run má dá sọ̀rọ̀ mi o. Bá kọ̀ fọwọ́ kàn mí, màá fún yín kí lẹ́gbẹ̀ẹ́ mi, màá fún wo.
Ń bọ́ tẹ̀sán ọ̀rọ̀ ẹni, ìyá ni, ìyá pọ̀.
Ẹ wò, ẹ má bínú jàre. Ṣé ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, graduate ni mi o. 5 years ago ni mo ti ṣetán ní school, mi ò rí iṣẹ́. A kàn ń lọ kiri ní junction la máa ń jókòó sí látàárọ̀ tílẹ̀ máa fi ṣú. Ǹjẹ́ rí bàbá gbàtàn wá fígọ̀ yẹn àì gan Ọlọ́run gbàtàn pè fún mi mọ́. Máa ṣe mi ní choice. Mo lè gbá ṣe yẹn, èmi ò mọ̀ pé nǹkan tó máa padà ṣẹlẹ̀ lélẹ́yìí. Ẹ jọ̀ọ́ torí ọ̀rẹ́ kan fojú àrùn gẹ̀ẹ́fì wì mí, young sharp ni mí. Ẹ ṣé mi lẹ̀ kí mi máa lọ. Ṣé ráwọn wọn ti dàgbà, nǹkan tó kù náà ọjọ́ orí wọn, ẹ jẹ́ kó lọ lò lọ́gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àwọn méjèèjì, ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀.
Ẹ ṣòrí ọ̀rọ̀ tó sọ yẹn kò ṣe decision mi àti make. Káti ẹ̀ gbà pé ìwò tẹ̀ níṣẹ́ lọ, dókítà ńkọ́?
Ṣé mi sà?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wa kò sí mọ̀tì náà, ojú kòkòrò.
Àwọn yóò lè ní.
Ojú kòkòrò tí mò ń rí tí ò tó mi ni.
Ẹ ṣe rí gbogbo ẹ̀ náà ló ti yé mi. Tá bá déwájú adájọ́, gbogbo ẹ̀ máa níyànjú. Ṣe lè rí tó bá di Monday lápẹ̀rọ lọ.
Máa lọ ilé.
Court.
Ẹ court.
Officer, take care.
Ẹ sà.
Owó tá a sọ yẹn
Mr. Man.
Ẹ sà.
Bàbá ṣe sọ ẹ sì máa pardon wa.
Ẹ sà, ẹ lè jọ lórí ọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí mi ẹ báyìí kan mímí lọ síbi kọ̀ọ̀kan.
Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀.
Mokore, please sit down.
Ojú náà, ah, má jẹ́ n kọjá yìí, ẹ̀tọ́ mi ò débi tí mo ti lọ yẹn. I'm fine. Mi ìmọ̀lẹ̀ tó mú wa gbàgbọ́n wá sọ̀rọ̀.
My love, please sit first. Just sit down.
Okay. Okay, let's say I have to obey your complaint.
Ọkọ mi, àkọ́kọ́ náà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan ni, for all that you've been. Kò wọ́pọ̀ nínú ọkùnrin tó máa ń dúró ti obìnrin gbágbágbá báyìí pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ láàrin wa. You still stood by me. Thank you so much. I sincerely appreciate you.
But the truth of the matter is, I do that anyway.
Well, then, secondly, reason tí mo ṣe ní pé kò tẹ̀lé mi wá síbí báyìí òun ni pé mo fẹ́ fa àwọn nǹkan kan lé ẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkùnrin. Gbogbo nǹkan tí mo ní pátápátá nílé, lóko, lọ́nà, ilé, gbogbo nǹkan tí bàbá mi fi sílẹ̀ fún mi pátápátá títí dé orí ọ́fíìsì tàwa nínú ẹ̀. Mo fẹ́ kó máa ṣe alákòóso àti olùdarí ẹ̀ pátápátá because obìnrin ni mí, ìwọ ládé orí mi, so mo fẹ́ fi gbogbo ẹ̀ lẹ̀ fún ẹ. Àtẹ̀mí o àti gbogbo nǹkan tí mo ní, máa ṣe àkóso gbogbo àpapọ̀.
Wow. Ṣé pé orúkọ a máa rọ ẹ, àpèjá náà dẹ̀ máa rọ èèyàn, èmi manager. Definitely, orúkọ mi rò mí nìyẹn. Mo padà kórè. Èmi náà dẹ̀ tó manage owó kan.
Well, á jẹ́ wípé ìwọ nìkan kọ́ lórúkọ yẹn rò mí, orúkọ tèmi náà rò mí because èmi tí mo ti lérò wípé mo ti pàdánù gbogbo nǹkan, Ọlọ́run á dá gbogbo ẹ̀ padà fún mi láì lérò ti tẹ́lẹ̀. Dájúdájú èmi náà ti jèrè.
Àtọ̀tún lọ fi ó padà jèrè. Definitely orúkọ wa jẹ́ MM yẹn o. No kéré mi.
Congratulations.
Sanjo.
New MD in town. Ah, ah. Congratulations.
Ọ̀rẹ́ mi onímọ̀ràn.
The new MD in town. Congratulations, Lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé.
Congratulations. Congratulations. So báwo dẹ̀ ni ìwọ náà wo ìjókòó balance. Ah, ah. So ayé kan yẹ èèyàn jù báyìí náà lọ. Mo ti sọ fún àwọn staff tó kù pé meeting wà. So àwọn kan busy. So tí wọ́n bá ti ṣetán, everybody máa wọlé. So a lè ṣe proper intro mímọ́.
Ọ̀rẹ́ mi elétò.
Ẹ kí làwọn fẹ́ ṣe? Bàbá Ọlọ́run ṣe dá wa ní.
Máa wọrí, èmi àti ọ̀rọ̀ wa ń sọ̀rọ̀ ọ́fíìsì.
Ẹ nà
After we dey
Ó ti yẹ náà.
Ẹgbẹ́ Wàhálà.
Kò sí problem. Ẹ̀rà.
Come here. I want to say a very big thank you.
Well, I can do better. I love you.
I love you more.
So, ibo ni ká ti bẹ̀rẹ̀?
Ibi tó bá ti ní kí n bẹ̀rẹ̀ fún mi máa peace lèmi. Ibi tó bá ti ní kí n ṣe ni mo ṣe. What you want me to do, I'll do.
Okay.
Mo ríre gbáre mú. Mo jèrè mo kórè. Mo kórè, mo kórè, mo kórè, mo kórè, mo kórè lọ́nà. Mo jèrè mo kórè. Mo kórè, mo ríre, mo ríre gbá mú. Èrè ọ̀dọ̀ mi gbà ọ́. Ire filẹ̀ mi ṣe bùgbé. Mo ríre lọ́nà, mo fọwọ́ mi gbáre mú. Mo gbáre mú, ire ní tèmi. Mo fẹ́ kórè kí n jèrè tó pọ̀.
Jèrè mo kórè. Ìrẹ́mọ̀jú mi mo mọ̀jú rẹ̀. Mo jèrè mo kórè. Ẹ̀rù ayé mi di fífúyẹ́. Mo jèrè mo kórè. Mo ríre, mo ríre, oh. Mo jèrè mo kórè. Ewu má ṣe mo jẹ mi ò lè kọ sọ́nà mi.